Alhaji Kollington máa change òun ní pé àwọn kan tó kóra wọn Johnson, báwa náà ṣe kóra wa jọ. Àwọn ò kóra wọn jọ torí pé wọ́n fẹ́ propagate Alhaji Kollington. Wọ́n kóra wọn jọ torí pé wọ́n fẹ́ máa jà against, wọ́n fẹ́ máa jà, wọ́n fẹ́ máa gbèjà Alhaji Kollington tí ò dé make any sense. Irú táwa ń ṣe yìí, táwọn celebrate Barrister, ló yẹ káwọn náà máa lọ máa ṣe.
Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ló yẹ káwọn náà máa lọ máa ṣe. But ìgbà táwọn ọmọ wa jáde, kàkà káwọn náà kọ́ bẹ̀rẹ̀ sí ní plan pé, ah, báwo la ṣe fẹ́ ṣe Kollington first, nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn náà keep ara wọn busy, ọgbọ́n sórí social media ni wọ́n ń tẹ̀lé àwọn nǹkan kan tí àwọn nínú wa tí ò yẹ kó máa sọ, tó wọ́n fẹ́ máa fi máa defend Alhaji Kollington. Bàtà Alhaji Kollington náà dẹ̀ ti rí pé, ah, òun ti láwọn nǹkan tí wọ́n kóra wọn jọ tó ń defend àwọn, òun náà ṣe change ohun táwọn náà ṣe sọ pé àjọdálẹ̀ ni, because n tí àwọn tó kóra wọn jọ yẹn tó fẹ́ k'Alhaji Kollington máa sọ, òun Alhaji Kollington wá ti padà wá change. Ṣé ẹ gbọ́ mọ́ wọ́n pé àmì báwo ni Alhaji tuntun máa tún wá change, máa sọ pé àwọn jọ dálẹ̀ ni, nígbà tá a ti gbọ́ pé lórí ìkànnì bíi mẹ́ta tí wọ́n ti sọ bẹ́ẹ̀? So to me, èmi ò rò pé wọ́n nídìí ẹ̀. Àti kẹ́kẹ́ ẹmọdé tó fi nídìí ẹ̀ ní pé kó lè ṣe ìfani.
Illallah baki.
Kódà kó jẹ́ pé wọ́n jọ dálẹ̀ ni, táwọn tájú Barrister dẹ̀ ti pariwo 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 pé èmi ní Fuji creator, èmi kìíní kankan bẹ́ẹ̀, ó yẹ k'Alhaji Kollington ju wọlé ni. Àwọn náà máa dàgbàdàgbà, ibi tálájì Barrister làwọn náà máa lọ bẹ́ẹ̀. Kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ẹni tó ti kú, ẹ̀tẹ́yìn dẹ ìwà láyé, àánú lẹ rí gbà náà. I mean, àwa ta lose, ta lẹ́fẹ̀ẹ́ Barrister, ta lose ẹ̀, tá a rí mọ́, inú àwa náà dùn náà. Ẹ̀yin dẹ̀ wà láyé sí ẹ̀, ẹ̀yin jẹ́ káwọn kan máa tì máa sọ pé ẹ̀ ní tí Barrister sọ yẹn, àwọn jọ dálẹ̀ ni. Ẹ̀yin àwọn tako tó kù sọ, tó dẹ̀ yẹ pé gbogbo wa, òkú sunkún òkú, akáṣe ló ń sunkún ara wọn ni. Kò ibi tára Alhaji wa Kollington dé yẹn, ó yẹ kí kọjẹ́ káwọn tó ń jà against wọn yìí, kọjẹ́ kọ́ máa rí wà sí Ọlọ́run lára wọn pé ẹ wá, ọ̀rẹ́ mi, I'm not ready to make noise.
Sọ bẹ́ẹ̀.
I'm not ready to make noise.
Sọ bẹ́ẹ̀ pé kí káwọn sinmi.
Ó lọ sinmi ni.
Àwọn ò fẹ́ bẹ́ẹ̀
Òun ló dá fújì ẹ̀ sílẹ̀. Tó bá táwọn nǹkan bá sọ pé òun ló dálẹ̀, ẹ̀ filẹ̀, àjọ ń kọrin wa ni, ẹ̀ filẹ̀, mi ò fẹ́ jà. Bólórí kan bá dùbú mi.
Àtẹ̀sí o.
Bá dùbú mi.
Àtẹ̀sí o.
Mo kéwú, mo kírun, mo gbà.
Fọlọ́run o.
Mo kéwú, mo kírun, mo gbà.
Fọlọ́run o. Ẹ̀yin tí ikọ̀ Barrister, ẹ̀yin olólùfẹ́ Barrister àtàwọn olólùfẹ́ Kollington, ìjà tẹ́ ń bá yín jà lórí social media kò mọ̀ kéré.
Ọ̀rọ̀ tí bàbá Kollington sọ náà ló ń fà á. Òdodo tí wọ́n ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, tó ń sọ pé ẹ wá, I'm not ready to fight this anymore, Barrister ló ní fújì ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀, lóòótọ́ mo lè sọ bí ò ṣe yẹ kí n sọ, but òun ló ní fújì ẹ̀. Ẹ jẹ́ ẹ fi gbogbo yẹn sílẹ̀.
Ọdún 16 rè, 16 rè tó ti lọ, ìjà tẹ̀lé irú Barrister láàrin àwọn olórin mọ́?
Irú Ọlọ́run ni ò sí.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wà.
Ó wà dáadáa.
Àfi ń pọ́ Ọlọ́run lé ni o.
Allahu Akbar.
Àfi ń gbé Ọlọ́run ọba ga ni o.
Allahu
Àwọn kan wà tọ́lọ́run dá tí ò sí irú wọn. Bá ò dọ́rùn rí.
Adárafa rí, bá ò dọ́rùn rí.
Mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣe dúníyàn, ayé wà lọ́wọ́ rẹ̀.
Àdárafa
This is why I love him, because see, I can see that he is a generous person. Gbà tí mo ń jẹun láláyìí lẹ́rọ̀ o, tí mo ń jẹun láláyìí lẹ́jà, ẹnì kankan ò rí mi nísẹ́yìn tọ́lọ́run wá wò mí dàgbà. Ẹ sọ fẹ́ni tó bá ń jẹ́ tó lè sọ pé òun compose fún Barrister, kó bọ́ta kó wá sọ.
Wọn ò compose fún rí.
Ẹni tó bá tó bẹ́ẹ̀ tó lè sọ pé òun compose fún Barrister òun. Ṣé gbogbo àwọn tó ń tẹ̀lé Alhaji Kollington yẹn, tàlàjì Kollington náà bá dàgbàdàgbà, tó bá di lọ́la, wọ́n máa sọ nǹkan mi o.
Àwọn kọ̀ọ̀kan
Ẹ wọ́n á sọ nǹkan mi, ẹ lọ kọ́lẹ̀ bí ṣe ń sọ yẹn.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lè tètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń ṣe tí ọba aláàrọ̀ ní kí ó máa dùn ó fún àwọn èèyàn káàkiri àgbáńlá ayé. Lónìí, a ti lọ sí àárín gbùngbùn àwọn sẹ́ríkì, àwọn sànmọ̀rí, àwọn igba ojúmọ̀ láwùjọ tí wọ́n jẹ́ olórin àkọ́kọ́ nu tọ́tọ́ jẹ́ olólùfẹ́ olórin kan pàtàkì nílẹ̀ Nàìjíríà, tẹ́ pé ó ní nǹkan kan tó máa ń ṣe ní ọdún méjì méjì láti bí.
Ọdún 6 sẹ́yìn tí ọba aláàbí sì ń kó wọn dáadáa. Àwọn tí mò ń sọ yìí, káàkiri àgbáyé ló ti máa ń wá o. Wọ́n wá láti àríwá, wọ́n wá láti gúúsù, kì í wá ṣe àríwá àti gúúsù Nàìjíríà yìí nìkan, káàkiri àgbáńlá ayé ni o. Ẹ jẹ́ kí n ṣe àfihàn Alhaji wa Tajudeen Ọlárẹ̀wájú Ọláfínmíhàn Àdìsá ọmọ Abdulrahman, ẹni tí ṣe olólùfẹ́ pàtàkì Alhaji Dókítà Síkírù Àyìndé Barrister Ọlọ́ládé ọmọ Yahoo ológun. Bàbá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé, ẹ kú ilé, ṣe dáadáa báyìí.
Gbogbo Amẹ́ríkà kọ́ lọ́hùn?
Alhamdulillahi, wọ́n wà lálàáfíà. Ẹ kú gbìyànjú, à ń gbádùn yín gan.
Àdúgbò Ọlọ́run.
Ẹ wọ́n grace to your help o.
Aláàmà.
Ọlọ́run àti bàbá fún yín ṣe o.
Aláàmà.
Inshallah.
À ń sọ pa Isman, àwọn tó ń kọrin mùsùlùmí, wọ́n sì ní ọmọ ẹgbẹ́ lẹ́yìn náà, sọ́rọ́ mùsùlùmí lẹ́yìn náà ni.
Bẹ́ẹ̀ ni, olórin mùsùlùmí láti hàn pé láti kékeré tí mo ti tọ́lọ́run ti di kí n kéwù ní mo rí i pé Ọlọ́run fún mi ní ẹ̀bùn orin kíkọ látara yí pé mo nífẹ̀ẹ́ sí orin kíkọ látara Alhaji Sikiru Ayinde Balógun.
Barrister.
So ìgbà tí mo wà kékeré, àwọn orin tálájì máa ń kọ láwọn orin, àwọn orin ẹ̀sìn, àwọn orin Ọlọ́run, pé ká fi kéwú kọrin, ká ṣe ká mọ̀.
Ìwo àti ìwo ń bẹ̀ káwọn ẹ ti ẹ̀ jáwọn èèyàn sí káwọn bí ah Barrister ló jókòó yìí o.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ náà pé ká ṣe ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láì Ọlọ́run lóòótọ́ a ti bẹ̀rẹ̀, but Ọlọ́run náà ní gbogbo nǹkan, Ọlọ́run náà ni ẹ fi ń ṣíwájú. Nínú orin Aláàjì kan, tó bá fẹ́ kọrin, ó máa kọ́kọ́ fọlọ́run síwájú, àkọ́kọ́ kí Ọlọ́run, á kí Ànábì Muhammad Sallallahu alaihi wasallam.
Sallam.
So for example, inú scope, ṣé scope one àbí scope two, title record yẹn ń jẹ́ Our Late Artist, bẹ́ẹ̀ láì sọ pé a'udhu billahi ooo mina shaitani rajimi bisimilahi rahmani rahimi, padà lẹ́yìn mi Èṣù, mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba tó tó. Ká tún fi yẹn sílẹ̀, ká wà lọ sínú volume 8, tálájì sọ pé bisimilá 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 yìí àràmọ́ ni mo dé o, ara yìí mi abẹ́rẹ́, àràmọ́ ni mo dé o, ara yìí mi abẹ́rẹ́, abẹ́rẹ́ lórúkọ lọ́hùn Àyìndé ká má sì kọ́ o, àwọn ẹgbẹ́ Barrister, abẹ́rẹ́ lórúkọ lọ́hùn Àyìndé ká má sì kọ́ o, àwọn ẹgbẹ́ Barrister, ìran àgbẹ̀ tó láró wọ́n ti ní kìrámù àrò àtijúbà fàlàgbà, ìran àlùkò tó lòsùn wọn ti ní kìrámù ọ̀sùn o, àtijúbà fàlàgbà, lẹ́kẹ̀lẹ́kẹ̀ ẹlẹ́fun wọn ti ní kìrámù ẹ̀fún o, àtijúbà fàlàgbà, mọ́lẹ́dìrán o, òdìdẹ́rẹ́ o, àwọn onílé ìwò o, àtijúbà fàlàgbà, ìbá fárúnà mi Ìṣọ̀lá Babanga ní o, àtijúbà fàlà ẹ ṣàkà ọmọ mọ̀rẹ́nìkẹ́ mọ̀rẹ́nìkejì ara mi, àtijúbà fàlà gbà ẹjẹ́ àríṣe ẹ̀yin tó lè gbà, ẹjẹ́ àríṣe, ẹjẹ́ Káyìndé jayé, ẹ̀dí àríṣe, ẹjẹ́ Káyìndé jayé o, kàwé lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ̀kọ́ sì máa ríṣe, ẹjẹ́ Káyìndé jayé o, káwé lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ̀kọ́ sì máa ríṣe o. Síkírù Síkírù ọ̀pọ̀ tuntun dé Fújì Commander, ẹ tún béèrè mi.
Bàbá Pẹ̀lú ògbọ́n àádébẹ̀ àmọ́ bá téńtélé ni àmọ́ bá téńtélé.
ní àsìkò. Mashallah.
Ẹ̀yìn kan wá wà, wọ́n pe kíní kan ní Barry Fest, Barry Festival. Àṣekàn ní.
Ẹ ṣe rò pé mo sọ ìdí tí mo fi like Barrister nìyẹn pé gbogbo àwọn tó bá ń sọ pé wọ́n máa ń fi kéwú sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀.
tẹ́yìn náà
So ó wá ń jẹ́ ó wá ìyẹn ló inspire mi tí mo fi like ẹ̀.
Ó ta yín kìjí.
Ìjọ yẹn mo wá sùn ní I think it's what, 1976. Approximately around that time ní record yẹn jáde, and record, that's volume 11. Ah, ojú oorun mo ti wà tí bá dìbò tó record Alhaji bá ti jáde. It took me 3 days to memorize both sides. Yóò pé ọmọ kékeré ọpọlọ ṣì wà.
Ẹ gbé sórí.
Wàláhì súnmọ́ bí Ọlọ́run gbọ́n tí mo sọ, ẹgbẹ́ ọtọ́ mọ̀ mí, they can testify to it. 3 days. Kódà nígbà tí mo wà ní school, 3 days.
Bàbá, ṣe sì mọ̀wé pẹ̀lú ẹ̀ ṣá?
Ṣé ẹni tó lè memorize record within 3 days kò wá ní mọ̀wé? Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Allah.
Bẹ́ẹ̀ ò bá ẹni tó bá ti múyàn tí èèyàn lè memorize record LP 18 18 minutes, that's about almost one hour.
Ẹ sì kọ gbogbo ẹ̀ tán?
Gbogbo ẹ̀ ní wàá kọ. So nígbà tí mo wà school, mate, they know me. I mean, I'm one of the top rank student in school, both primary and nígbà tí mo wà ní primary school, tí n bá gbé number two, mo mọ̀ pé mo lọ jìyà lé lọ́wọ́ ìyá mi ni o. No, I'm always not, I'm not first in the class, even in secondary school too. So Ọlọ́run, ìyá mi, ó jẹ́ ìyá kan tó strict. She really tried in my life. What I am today, without her and my father, I cannot. But alhamdulillah.
Alhamdulillah, shukran.
So gẹ́gẹ́ bí ṣe ń sọ, mo wá sùn jọ náà, bàbá mi wá ń gbé record yẹn sí, mo wá ń gbọ́, ah, record yẹn wá inspire mi pé, ah, èèyàn ló ń forin kọrin báyìí. Inú volume yẹn lẹ́mìí Aláàjì sọ pé ẹ jẹ́ ìrántí record yẹn o. Wọ́n ké àyà méjì nínú record yẹn, Suratul Saf àti Suratul Fati làlájì ké nínú record yẹn. Ibẹ̀ ni wọ́n ti sọ pé a'udhu billahi minash shaitani rajim. Wọ́n ní ìbẹ̀rẹ̀ tó bisimilahi rábànà, Ọlọ́run ọba, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba sáàtì mi o. Ah, inú gbogbo record Barrister, tó bá ní èwo ni mo like jù, Gbogbo ẹ̀ ni mo like, but òun ni màá mú.
Ìyẹn la máa mú.
Tọ́wá ní mo tún like jù, màá ní gbogbo ìtókù, but ẹ̀yẹn, that single one, oh my goodness.
Ẹ kí ló wá mú yín love ẹ̀?
Yeah, because àyà méjì tàlàjì kéèyàn náà ni.
Ó yá.
Ó inspire, ó when àyà yẹn ṣe wá Suratul Fati yẹn, kò wá sí ìjọ kan tí mi kì í ké.
Ṣé láì tẹ́ ń sọ yìí fún tẹ́rì Kìrìsìtẹ́nì ni kò mọ̀ túmọ̀ ẹ̀. Kí ló wà nínú sóràtù kí tẹ́kọ̀ kẹ́kẹ́ pé Kí ló wà bẹ́ẹ̀?
Suratul Fati. Suratul Fati yẹn, àyà ìṣẹ́gun ni, Suratul Victory, tọ́lọ́run fi ṣẹ́gun fún Ànábì Muhammad, tọ́lọ́run fi ṣàánú Ànábì Muhammad pé wà Ànábì ilẹ̀ àgàfúrí alákàláwò mọ́ntàkàdámọ̀ mi dàbí ẹ̀ṣẹ̀ tí wọ́n lọ́wọ́ Ànábì ti ṣẹ̀ tí tó o tiẹ̀ mọ̀ rárá, tó bá ṣẹ̀ tó wà pé Ọlọ́run ló mọ̀ láwọ̀ ò mọ̀, ó sọ wọn pé Ànábì ò mọ̀ láwọ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀ àti forí ẹ̀jì ẹ̀ sílẹ̀.
Tẹ̀yìn àti tíwájú.
Àti tíwájú. Ọlọ́run tó wá sọ pé wàyà sùúrọ̀ kàláwò lọ́sàn àti àwọn Ọlọ́run àti gbé ìrànlọ́wọ́ ládìde.
Bàbá, bò ní Barrister ṣe kọ́?
Àwọn wa sọ pé oní bísímiláì rábànà, Ọlọ́run ọba, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórúkọ lọ́hùn ọba sáàtì mi o. Kí n tó máa ṣe èmi Àyìndé ọmọ Agbájé lọ́lá, mo ṣe ìgbà fáwọn tó bọ̀ lẹ́yìn mi, ìgbà àwọn tàjọ jẹ́ déédéé, ìgbà fáwọn tó jù mí lọ́wọ́ ọbẹ̀ kò ló bá tìjú bá ilẹ̀ àṣì ìlànà ni, ìgbà fọlọ́hún sáti òun láṣẹ̀dá gbogbo wa. Ẹgbẹ́ fàṣà yẹn, ìbà Ànábì mu ọmọ òun láṣíwájú gbogbo wa. Akọ́yìndé bàbá Fatimọ́ ọ̀tá mi o, Àyìndé jẹ́ leader fòlórin o, ó jẹ́ leader fòlórin o, Àyìndé jẹ́ leader fòlórin o, àsìkí commander fòlórin, the Fuji exponent olórin lẹ Fuji exponent o. Ṣùgbọ́n tẹ̀lé bá wà dèrò olórin o, àwọn olórin mélòó lẹ́mọ̀ èyí tó ń ṣò olódù láyé ń bí o. Gàsíkíá ni Àyìndé lólóhùn odù ń bẹ lẹ́nu o, odù ń bẹ lẹ́nu náà sí àwọ̀ náà sí orin, formula tuntun, agenda tuntun, pẹ̀lú ohun tuntun l'Àyìndé fi ń gbà yìí, l'Àyìndé fi ń gbà yìí o. Ṣùgbọ́n tí n bá wá ṣeré lọ, Àyìndé tí n bá gbé mọ́ kàwé ọdún mi rú bó lórí kan bá dùbú mi.
Àtẹ̀sí o.
Bá dùbú mi. Mo kéwú, mo kírun, mo gbà Mo kéwú, mo kírun, mo gbà Mo yàn sàkámi lásìkò fọlọ́run, mo kírun, mo gbà fọ, mo rè Mọ́kà Mọ́dínà fọlọ́run.
Àtẹ̀sí o. fọlọ́run o. fọlọ́run o.
Ó ní a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahmani rahimi, ayyuhal ladina amanu, ayyuhal ladina amanu, hal adullukum ala tijaratin tunjikum min azabin alim, tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum, dhalikum khairun lakum in kuntum ta'lamuna, yaghfir lakum dhunubakum wa yudkhilukum jannatin tajri min tahtiha al-anharu wa masakina tayyibatan fi jannati adnin, dhalika fawzul aziz.
Mo kéwú, mo kírun, mo gbà Ẹ tẹ́wọ́ àdúrà.
Ọlọ́run o. Ẹ̀yin ará mi o.
Ẹ tẹ́wọ́ àdúrà.
Ẹ̀yin ará mi o.
Ṣùgbọ́n gbogbo ẹni tó dúró àtẹni tó jókòó, ẹ̀kọ́ àgbòdìdé mi. Àyìndé ní kẹtẹwọ́ àdúrà sí bàbá lókè láyé ń bí o, àdélébáre, àrìnàkórè, àkóyá ibi àránṣẹ́ Olúwa ẹgbà kò máa bá wa, àránṣẹ́ mú wọn.
Kò máa bá mi o.
Àránṣẹ́ anábì.
Kò máa bá wa o.
Ní a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka Allahu nasran aziza. Mọ̀tẹ́ mọ̀tẹ́ nasirullahi aláìná nasarallahi kọ̀ríbà wàfáàtìwù kọ̀ríbù wàbàṣírí mu'minina sadaqallahu maulana Àwọn ṣé mú wọn mọ̀.
Al-azim. Kò máa bá wa o, bàbá.
Ẹgbẹ́ vibes yẹn, ẹgbẹ́ gbogbo tálàjì sọ ń bẹ, àyà tálàjì ló yẹn, àyà pé Ọlọ́run ló mọ iye tó bá fẹ́ ṣe bíi fundraising, òun làwọn afa máa ń sábà lò mí ní wọn kó ńlá àyà mi, àwọn náà máa ń sábà lò pé ìnà aládùúlùkún, ẹ jẹ́ ń pè yín lọ síbi òwò tẹ́ máa ṣe, tẹ́ ẹ máa jèrè, tẹ́ ẹ ní pàdánù. Aládùúlùkún, aládùúlùkún alátìjà rátìn tún jí ìkúnmí àzọ́bì láàrin, ẹ jẹ́ àpè lọ síbi òwò tẹ́ máa ṣe, tẹ́ máa jèrè, tẹ́ ní pàdánù. Túmínú nàbí láì wá rọ̀súlì wàtújà ìdúnà fi sẹ́bílì láìlẹ̀ àmọ́ àlekò, ẹ máa gbìyànjú pẹ̀lú owó yín àti ẹ̀mí yín sójú ọ̀nà tọlọ́hun kẹ́lẹ́ bá jẹni tí ó jèrè.
Bàbá wọlé tí ẹkọ yìí, a rí pé tí a bá sọ nípa wọ́n ti sọ́nbí náà lẹ́ẹ̀kan pé mùkádámù ni Barrister kọ́ sí tó lè fún yẹn ní mùkádámù.
Wàlá.
Yóò ti rìn ní ojú ọ̀nà tọlọ́run tàbí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú eléyìí sà, ọdún 16 rè, 16 rè tó ti lọ. Ìjà tẹ̀lé irú Barrister láàrin àwọn olórin mọ́ ṣáà
Ẹ ṣe rí, àwọn Yorùbá máa ń pòwe kan wá ní irú Ọlọ́run ni ò sí. Irú èèyàn wà.
Ó wà dáadáa.
Àfi ń pọ́ Ọlọ́run lé ni o.
Allahu akbar.
Àfi ń gbé Ọlọ́run ọba ga ni o. Àwọn kan wà tọ́lọ́run dá tí ò sí irú wọn.
Allahu akbar. Tá a lè rí wọn.
Tá a dẹ̀ lè rí wọn, ṣàlè rí irú mọ́ Muhammad ni.
Sallallahu alaihi wasallam. Kódà a lè rí Jésù, a lè rí.
A lè rí wọn.
Alayhi salatu wasallam.
Ẹ wo, ṣé ní pé lóhùn yẹn àfi ń gbé Ọlọ́run ga ni. Tọ́ba tí wọ́n fẹ́ gbé Ọlọ́run ga lọ́nà míì, wàláhì, Ọlọ́run dóríṣiríṣi ẹ̀dá tó yẹ pé kò sí irú wọn. Táyé kọ́ ìbọn lọ́run ṣe dá wọn tó wà identical tó. Tẹ bá wò wọn dáadáa, ibì kan máa wà tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti yàtọ̀. Gbẹ́jẹ́ etí Táyé ó lè kéré ju etí Kẹ́hìndé lọ, ojú ọ̀tún Kẹ́hìndé
ó lè rí lẹ́búlẹ́bú, ó yà dáadáa.
Then something will make them differential. Níbi Ọlọ́run fi yẹn ṣe kàárò ara ẹ̀ ni.
Títóbi rẹ̀.
Pé gbogbo ẹ̀dá, ẹ̀yin ẹ̀dá tí mo dá sáyé, bí pé mo dá yín lọ́tọ̀ọ̀tọ̀, tó bá fẹ́ dá wa bákan náà, ká look alike the same way, he can do it, but ó fẹ́ fi gíga tó ga tó, ó fẹ́ fi hàn wá ló ṣe dá wa ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣùgbọ́n olú Barrister ṣó
Kò sí o. Irú wọn bẹ́ẹ̀ yẹn wà tó jẹ́ pé tó máa wá one time tá a lè rí irú wọn.
In 100 years.
In 100 years.
Àti ìlú Gbẹ̀ngà Adébóyè náà, Gbẹ̀ngà Adébóyè àti ìlú.
Kò tí ì sí ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. So Ọlọ́run dá wa yàtọ̀ síra wa. So àwọn kan wà tó Ọlọ́run dá lẹ́ṣẹ̀ yìí.
Ó làwọn ọlọ́run kan àmọ́ tí ìlú rẹ̀ sá.
Tí bẹ́ẹ̀ bá tí bẹ́ẹ̀ bá mi ò sọ̀rọ̀ bíi káfíìrì o, but èmi ò rò pa lè ríru wọn.
Ọwọ́. Ipe wa ń celebrate ọkùnrin yìí, ọmọ ará Ìbàdàn yìí, ọmọ Ìbàdàn. Ẹ̀yìn tí Ẹ̀pẹ́ mọ́ Kòròdú ni. Àwọn míì báwọn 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 báwọn, ẹ̀yìn ṣe bí ẹ̀yìn ṣe ará, ẹ̀yìn ṣọ̀rẹ́, àtẹ̀gbọ́ pé ìmí inú ilé àǹfààní láti rí wọn àádébẹ̀ náà. Ṣùgbọ́n kí ló wá mú yín tẹ́ pé every two two years ẹ wá sí Nàìjíríà, ẹ wá pé kí ni wọn ní Barifest? Ẹ ṣe kan, ẹ ti bẹ̀ láti 2022.
2022, bẹ́ẹ̀ ni.
2024, ìsìn 2026, ẹ ṣe kan ní Ìlàjì Resort, ẹ tún ṣe mí Ìlàjì Resort. Ṣùgbọ́n báyìí Èkó lẹ̀ ń gbé bọ̀, gbogbo wọn náà sì ń bọ̀, àwọn ti London, àwọn Adébímpé Adénáwọ̀, Alájà Ọláti, Adémọ́lá Adéṣígbìn, gbogbo nọ́mbà, àwọn Alájà Mọ̀sọ́ láti Amẹ́ríkà, àwọn mí nọ́mbà láti Japan, láti Kuwait, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti dé láti Amẹ́ríkà báyìí, láti Dublin. Bàbá, eléyìí kí ni nǹkan tó Barrister ń yọ sí lójú oorun ni, àbí òun lè ṣe mú eléyìí tẹ́ fi mú díẹ̀ wá pé ẹ̀já mọ̀ ṣèkọ́ báyìí lórúkọ Barrister?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń celebrate Alhaji, ọ̀pọ̀lọpọ̀ wa, mo lè sọ pé maybe, astagfirullah, mo kàn guess ni o, I would say 60% of us àrí sójú rí.
60%.
Yeah, àrí sójú rí, but
Kò mọ̀ yín, ẹ̀yin náà mọ̀.
Exactly, but Ọlọ́run kàn fi fẹ́ Barrister sí wa lọ́kàn pẹ̀lú orin tó ń kọ àti ìwà tá à ń gbọ́ pé Ọlọ́run fún Tó ní, tó wù láti ẹnu rú àwa tá a súnmọ́.
tó hù. Ẹ̀yin mọ̀, ẹ rí.
Ah, dáadáa dáadáa, because láti kékeré, fans Alhaji náà ni bàbá mi jẹ́. Àwọn àti bàbá mi náà jọ ṣe kékeré ni. Àwọn àtàlájì Wàsíù Àlì Balógun. Alhaji Wàsíù Àlì Balógun, àwọn jẹ́ ọkọ ẹ̀gbọ́n ìyàwó Alhaji, ọkọ Alhaji Àyà, Alhaji Tóyìn Salami. So láti kékeré ni bàbá mi náà ti jẹ́ fans wọn, tó máa ń lọ sí tó máa ń lọ ságbo wọn. Àìmọye life ló ṣe fún daddy mi gan, opportunity àti ṣe record fún wọn. So ó jẹ́ kí n mọ̀ wọ́n ní kékeré. Àwọn náà jẹ́ wọn pé ẹni tó popular like that, ó ní èèyàn náà tó lè mọ̀. So but ìgbà tó máa di pàlàjì máa mọ̀ mí, Amẹ́ríkà ló ti wá mọ̀ mí dáadáa.
Lẹ́yìn tẹ́ ti pàdé wọn.
Because actually I like ìṣe Amẹ́ríkà, ìgbà tí ilé wọn jó, tí mo lọ kí wọn, tí mo wá introduce ara mi.
Ṣé tí wọ́n pàdé níbi kan tẹ́lẹ̀ kẹ́ tó wá wọn lọ lé?
Ní àpàdé máa lọ sí show wọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ band boys wọn, they are my friends. So máa ń lọ sí show wọn tó yẹ pé mo kàn máa jókòó sẹ́yìn stage.
Ẹ máa wò wọ́n lọ́ọ̀kan báyìí.
Máa wò wọ́n lọ́ọ̀kan báyìí, máa gba enjoy music wọn. Kò sí show wọn tí mi kì í sábà lọ. Kódà I've already been planning to join that Band at that time.
His band.
Ọlọ́run, gbogbo àwọn tó jẹ́ band wọn tó mọ̀ pé wọn, kódà ìkànnì wọn ti mú mi lọ sọ́dọ̀ Uncle Káyọ̀dé Awóbàjò tó jẹ́ stage manager wọn, Alhaji Mojeed Maya Abìkan náà. Àwọn náà mọ̀ mí dáadáa, wọ́n máa ń rí mi lórí stage. Ṣé wọ́n yẹ pé àwọn ni admin manager, àwọn máa ń rí wọn mọ̀ mí. Bàbá yẹn is a very very nice man. Kó tó di pé gbà tó wá di pé wọ́n á dá Amẹ́ríkà, èmi àti wọn wá close gan. Àwọn tí ń rí mi lórí stage gbogbo gbà Ìyẹn Alhaji Mojeed Maya Abìkan.
yẹn. Máyà Abìkan.
Gbà tó táwọn náà tí wọ́n á dá Amẹ́ríkà, tèmi àti wọn wá ń sọ̀rọ̀ tó fi jáde láyé, a lè sọ̀rọ̀ kaba àṣẹṣẹ kan kaba sọ̀rọ̀. Every Friday náà máa ń send Friday Barika Juma sí mi.
Barika Juma.
So Alhaji Maya Abìkan náà tún wá play very good role nígbà yẹn, gbà tí tó máa di pé mi àtàlájì máa múra ní Amẹ́ríkà, Chicago láti wájú yọ kọ́kọ́ pàdé kó tó di pé wọ́n wá sí Minnesota. Ìgbà tó máa wá sí Minnesota yẹn, àkọ́kọ́ tó kọ́ wá, sister mi kan ló ń ṣe birthday, Shina Peter ló play ìjọ yẹn. Wọ́n wà, èmi àti ìjọ yẹn, èmi àti fọ́tò tẹ máa
Fọ́tò báyìí tí ẹ máa ń sábà lò báyìí.
Ìjọ yẹn èmi àti wọn jọ yà.
Tẹ wọ súùtù lábàá.
Ẹ o, ìjọ yẹn èmi àti wọn jọ yà. So àwọn fọ́tò tèmi àti wọn jọ yà ní Chicago náà, ó wà nílé gbọ́kọ̀ yẹn kan ti kó àwọn yẹn síbi kan ni. So mo ní àǹfààní láti súnmọ́ wọn dáadáa nígbà tí mo dá Amẹ́ríkà. A máa ń sọ̀rọ̀. The first time tí mo kọ́ meet wọn, orí fóònù láti kọ́kọ́ jọ sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ọlọ́run bá mi foríjì wọn, Alhaji rí wà náà lówó nílé ọmọ kùdú làwọn náà. Àwọn náà jẹ́ ní tó like Barrister gan-an. Kódà Barrister wá ṣeré fún wọn ní 94 ńgbà tó ní 94 ńgbà tó ń bímọ. So but àwọn ò tí ì dá Amẹ́ríkà ń gbà yẹn. So ìgbà tẹ́mi wá dé, ẹ̀gbọ́n mi yẹn wá pè wọ́n jọ kan, wọ́n ṣe pè wọ́n. So wọ́n wá ní à ọmọ yìí kan náà wà mí báyìí o, ó like yín gan-an gan-an yẹn o.
Fẹ́ràn yín
So bá gbàgbọ́ fún mi, bá kí wọn gbà tí pé mo ṣàdúrà, mo ṣàdúrà, mo ṣàdúrà fún wọn. So àwọn náà ṣàdúrà padà. So then the next day, yẹ pé gbogbo àyẹn kò tí ì sí pé à ń transfer owó Western Union ni mo ṣe ń jọ yẹn. Mo kàn gbónú Alájí, kí lórúkọ tẹ máa fi ń gba Western Union ọ̀dẹ̀ fún mi.
Ẹ mọ̀ Alájí lówó?
Wàlá, Ọlọ́run ìjọ tó máa dúwájú Ọlọ́run, ó ń gbọ́n tí mò ń sọ yìí. Mo dẹ̀ ṣe.
Ṣéǹjì kékeré.
Ṣe jẹ́ $100 mo fẹ́ Alájí ìjọ yẹn. Nígbà tá Alájí gbà, ah, oh my goodness, gba yín máa ní bàbá yìí pè mí padà, àdúà, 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 àdúà.
Ọ̀ṣẹ́ àwọn ti bùn yín lówó rí?
Ah, mo ẹ máa gbọ́, mo ń bọ̀rọ̀, máa bọ̀rọ̀ débẹ̀.
Mo fẹ́ ká gé kékeré kéré bí àsìkò ní.
Ṣé nígbà tí wọ́n ṣàdúrà yẹn tí omi fẹ́ lè máa jáde lójú mi, gbà tó wá ṣàdúrà yẹn, gbà tó máa hẹ́ǹdẹ̀, wọ́n ní Tajudeen má fàdúrà sílẹ̀, kò sí ohun tó tóbi tó jádùá lọ. Ibi tó parí àdúrà yẹn sí ni inú mi wá dùn. So ibi tẹ́ ti sọ pé ṣọ́ ti bù mí lówó yẹn, ẹgbẹ́ lọ́bẹ̀ ṣé yẹn, gbogbo ìgbà yẹn wọn tí àti mọ̀ra dáadáa.
Mo fẹ́ mọ̀.
That was 1990, nígbà tí àwọn ẹ̀gbọ́n mi kan, wọ́n dá club kan sí, wọ́n pè ní Oríru Prestige Club. Èmi ní àáfàá club yẹn. Ó dùn mí tí mi ò mú invitation 1990 yẹn tàbí invite àwọn èèyàn. Ó wà lọ́wọ́ mi lé o.
Lọ́wọ́.
Mo nílé ìwọ ní ìjà àwọn àṣẹ interview yín, máa fi wọ̀nyí lórí alórí ẹ̀ rí. So nínú invitation yẹn jẹ́ pé program wà lórí ẹ̀, máa fi wọn ibi tó ti kọ opening prayer by Àfáà Tajudeen Ọláréwájú Ramọ, ẹ̀ rí. So èmi ni mo ṣe opening prayer níjọ́ yẹn. So gbà tí wọ́n ṣe ìjọ yẹn, bí ṣe ń ṣàdúrà, Aláàjì jókòó sẹ́yìn stage, àwọn àtàlájì máa yàbí kan. So wọ́n wá fún mi ní ₦500.
Owó àdúrà.
Ní 1990. Ẹ mọ bí 500 naira ṣe tó at that time.
Barrister.
Bí ìgbà téèyàn fún yàn ní 50,000 ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, so wọ́n fún mi ₦500. So ìgbà tí ń ṣàdúrà tán, ìgbà tó wá di pé àwọn èèyàn fẹ́ máa jó, àwọn high table fẹ́ máa jó, mọ́ mi wà lára àwọn high table. So ìgbà tó wá di pé àwọn mọ́ mi wá ń jó, èmi náà wá lọ bẹ̀, wọ́n á spray mọ́ mi. So bí mi ṣe ń spray wọn, ọ̀rẹ́ mi kan wà ní wọn náà wà ní sótà ń sẹ rọ́ọ̀mì ẹ̀gbọ́n mi nìyẹn dáadáa ni, Alhaji Wasiu Ọmọládé, àwọn ni stage manager. So àwọn wá fetí kò mí létí pé báwo mo ṣe jẹ́ sí Tí mo náwó fún àwọn onímọ̀ mi nìyẹn.
Àwọn tó náwó, tẹ́ náwó.
Ó ní ẹ́, àwọn àlọ́ sọ fàlàjì, Alhaji bá ní Tajudeen ó sọ ọ́ fáwùsàtù àfijù aláàfáà mi àjíbi kálámù tẹ̀wọ̀n kan ti di pé mi ni mo ṣe opening prayer.
Bẹ́ẹ̀ni.
Àjíbi kálámù dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú àfijú oníkùránì yìí fáwùsàtù kú oríire torí Tajudeen, àfijú aláàfáà mi kú oríire torí Tajudeen, ọmọdé ìyá kéwù kàwé, ọba amágbóhùn ẹnu ẹ, àwọ̀ ànábì mú ọmọ Tajudeen mi, àlìwùlámọ́wù àlìwùlámọ́wù wàrà sátúrà ń bìyà yìí, mo fojú kàlà fà ẹ bá mi kọ̀ mọ́ fáwùsà, mo sọ owó kúra ní ẹ bá mi. Alájí dẹ̀ spray, dẹ̀ spray alájà.
Alájí ẹ kẹ́ mọ náwó fún ni, òun tó á náwó fún yín.
Ìtẹ́yìn lè béèrè pé ṣàlàjì yìí náwó fún mi rí, mo lè ń fún yín ní answer pé òun sanwó kúra ní ẹ bá mi kọ̀ mọ́ fáwùsà, òun sanwó wá fà ẹ bá mi kọ̀ mọ́ fà, ẹni tí òkè ewu ẹ kúyà àwa náà ó Ẹni tí òkè ewu ẹ kúyà.
kálàmù.
The man is so great. I mean, tẹ́gbẹ́ yìí mi ṣe pé mo sọ pé máa ń lọ sí show wọn, mo ti fẹ́ join báyìí gbà yẹn, máa ń jókòó, máa ń observe this man. I mean, owó tó ń pa máa ń wù máa wá yìí, wọ́n ti ìdajì inú owó tó ń pa, aláyé ti nà tán lójú àgbo.
Yóò ná fún yàn.
I mean,
Kí ni àkọlọlé?
So that is how he is. He is very generous. I mean, mo sọ, mo ní tó bá jẹ́ pé kàlájì kò ti kọ́ ilé ńlá rẹpẹtẹ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lówó lẹ́ni tí wọ́n kọ́ ni, ó yẹ kó ti níbẹ̀ mi ṣe close tí mo rí bó ṣe wọ́n ṣe Ọlọ́run ṣe ń kẹ́ lówó, Ọlọ́run bó ṣe ń rówó sí, at least ó yẹ kàlájì náà ti kọ́lé bí àwọn Eleganza.
Kí Barrister lọ ti nílé Banana Island kó ní káàkiri.
Káàkiri. But Ọlọ́run sóòkè débi pé he is a humanitarian person, and kò wá sí bẹ́ẹ̀ dàbá ṣe wà láyé, if you want to be an humanitarian, o ò lè kọ́rọ̀ jọ, o ò lè kọ́rọ̀ jọ.
Tó ń ṣe fálára, tó ń ṣe fájèrò.
Exactly, báwo ló ṣe fẹ́ kọ́rọ̀ jọ?
Bàbá, a jẹ́ pé àwọn ọmọ ń lówó gan nìyẹn o. Àwọn ọmọ ń lówó nípamọ́ gan.
Àwọn ahun ọmọ lówó pamọ́ gan.
Tó ń
Àmọ́ táwọn bá wá kú, báwa ṣe ń celebrate Barrister lẹ́ni ìsìn tá a gbàgbé yìí, wọ́n máa ń gbàgbé àwọn ni.
Allah.
Kò sẹ́ni tó máa rántí wọn mọ́, because nítorí yẹ káyé fi máa rántí wọn, wọn ò ṣe ń gbà tó wà lójú ayé wọn. Ó ní tó bá wá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tá a bá fàyè lẹ̀, kìràkìtà mo fẹ́ dogun dọ́gbọ̀n ló bá tán o, ogun tó bá fi sílẹ̀ wọ́n máa pé ogun láì nípìn níbẹ̀ mọ́ lójú bá mọ́. Ọmọ tó bá fi sílẹ̀, bó bá ṣọ́ra ẹ̀bí tó bá fi sílẹ̀ ò ní jọ ogun pín. Bọ́mọ tiẹ̀ bá pín gún bó di mí lọ ní àbó ti pẹ́ tó òun náà máa gbọ̀nà òun lọ ní ilé tó bá rí sílẹ̀ tó ń jọ ẹ lójú, wọn gbé ẹ kúrò níbẹ̀, ó di ìta gbangba wà sáré lọ́gbẹ́ kòtò kọ̀gẹ̀rẹ̀ ní inú sáré wọn aṣọ ẹ sí o. Àbáyá tó bá fi sí ilẹ̀ tó ń jẹ ọkọ tó bá fi sí ilẹ̀ sílẹ̀ ayé, ṣé ká fi wọ́yìn ní àbí ká fi wé la oyin oníkóró àdìrí la ò bọ́wọ́ ẹ̀ bá wà níbẹ̀ bí ìlànà ò báyìí kò wá dirí tó bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ ò rí pé ayé fẹ́lẹ́ kí làwọn wáyé máa yà fún ẹ wá wíná wá sí lórí Àyìndé Ọlọ́ládé wà mọ́ ṣàkíra níwé mímọ́ wí wà ìmọ̀gà wúrà lọ́lọ́run wí. Ẹ̀yìn yòówù kò òun ló lè gbọ́, ẹ̀yìn yòówù kò gbà má fi bínú, ẹ̀yìn àgbọ̀n máa gbà mú mà kí n o. Lọ́jọ́ tá a bá fààyè lẹ̀ ládìdédé tá a bá dé kìyà ọmọ ládẹ́gbẹ́ kúlù sálàsáwà ò ti dájú bá ò dọ́rùn rí.
Adára fàárí bá ò dọ́rùn rí.
Mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣe dúníyàn, ayé wà lọ́wọ́ rẹ̀. This is why I love him, because see, I can see that he is a generous person, and cherry ìgbésẹ̀ tálájì gbé, òun náà lèmi náà choose ń gbèsè ayé mi.
Allah Akbar.
Gbogbo àwọn tí wọ́n close mọ́ mi, Because mo ti suffer rí o. Alájì náà, ẹ wo gbogbo sórí ara wọn tí wọ́n sọ nínú reality pé ìgbà tí mò ń jẹun láláyìí lẹ́rọ̀ o, tí mò ń jẹun láláyìí lẹ́jà, ẹnì kankan ò rí mi nísẹ́yìn tọ́lọ́run wá wò mí dàgbà ọ̀sọ̀ bọ́lọ́run ṣe báwọn ṣe ṣiṣẹ́ lórí lẹ́yìn mọ́tò yìí nà mọ́ tó ṣe conductor, So kò dẹ̀ sẹ́yìn tí ò pass through àwọn nǹkan bẹ́ẹ̀ nígbèsí ayé, but ọ̀pọ̀lọpọ̀ wá pass through ẹ̀, Ọlọ́run wá gbé wọn dókè tán, wọ́n wá rò pé mímọ̀ ṣe àwọn ni.
Sọmọ ọ̀dọ̀, ṣe conductor, Dangote conductor.
Wọ́n wá ń wo àwọn tó ń jìyà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n dẹ̀ ń fi wọ́n lẹ̀, wọ́n dẹ̀ ń ta wọ́n nù.
Kò sí ẹkún bẹ́ẹ̀.
Ọlọ́run ò ṣe tàlájì bẹ́ẹ̀. Gbogbo àwọn tó close mọ́, ẹbí ni o, family ni o, even though ilé ayé yìí kò sí tíyẹn lè ṣe tíyẹn lè fi tẹ́ táyé lọ́rùn. Ó sọ nù rẹ ló pé ó ní bó kọ́lé, bó tún ra mọ́tò fọmọ aráyé, bó o dáṣọ fún wọn, bó sì fún wọn lówó, kò lè tẹ́wọ̀n lọ́rùn. Arákùnrin, má jẹ́ kọ́ díẹ̀ lọ́nà oore ṣíṣe, máa ṣe tiẹ̀ fọ̀bá Ọlọ́run. Ohun tójú aláìmọ̀rẹ́ ń rí, òṣìkà jìyà ẹ̀ látàyè lọ. I mean, kò sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọ́n ń ṣeré fún gbogbo náà máa mọ̀, but still bálájí ṣe ń ṣe oore tó bẹ́ẹ̀, àwọn tó mọ̀ ń mọ̀, àmọ́ àwọn tí wọ́n ò mọ̀ kò stop ẹ̀ láti máa continue láti máa ṣe. Bí mi ò ṣe wà yín sìn, I mean, àwọn tó mọ̀ mí mọ̀ mí, every week, as of like every other week tí mò ń gbà, because every other week náà sọ fún wa níbi iṣẹ́ ní America, every other week yẹn, I always have a list tí máa Tí máa dá lóhùn.
tẹ máa send owó sí ilé.
Ìjọ mi èèyàn 10, ìjọ mi èèyàn 15. Ọba tí máa dúwájú ẹ̀jẹ̀ jọ ń gbọ́n tí mo ń sọ yìí, ó pè mí bẹ́ẹ̀ o. Ìdí ni wípé mi ò mọ̀ ìgbà tí máa ṣe báyìí tí mi ò ní jí mọ́.
Allah Akbar.
So àwọn tí Ọlọ́run wá ń dùnnú yẹn, wọ́n bá débi sàárè mi lẹ́yìn ìgbà tí bá dàgbà, tí bá lọ tán, wọ́n á ṣàdúrà ń bẹ̀.
Allah.
Wọ́n á sọ nǹkan tí Ọlọ́run fi dùn àwọn nú látara mi. So ilé tí ń kọ́lẹ̀ kò ní sọ kankan lẹ́yìn ikú mi o.
Allah Akbar.
Mọ́tò tí mo rà á lẹ̀ will not see anything after me. Kódà àwọn tó bá mi ṣọ̀tá nínú ẹbí, wọ́n máa fún wọn nínú ogún mi. So kí wá why tí mo ṣe wá lè fún àwọn tó ń dúró tì mí, tó ń dunnú sí, kíkú spread ẹ̀ lójú ayé wọn, kí lójú ayé mi, kí mọ̀ pé tó bá wá kù, bóyá tọ́lọ́hún tàná bí kò fi ṣe mọ́ṣáláṣí nu, àbí kí tó máa jẹ́ tàwọn ọmọ mi, kó jẹ́ tàwọn ọmọ mi. So kò sí nǹkan tá a mú wáyé, kò dẹ̀ sí nǹkan. Béèyàn kọ́lé mẹ́fà lénìí, béèyàn kọ́lé mẹ́fà lénìí, túnú ọgbà kan náà, yàrá kan ló máa sùn nínú building kan. Kò lè sùn yàrá méjì nínú building kan.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. N tó ń ṣe nínú building tó wà kò lè mọ̀. Kàmáyì tí sọ building mẹ́fẹ̀ẹ̀fà tó kù, ó ìwà láyé, kò tí kú. Kàmáyì tí sọ pé ìgbà tó bá wá kú.
Tó bá ju àwà sílẹ̀.
So kí wàá là mú wáyé, kí là mú lọ.
Bàbá, tá a bá sọ nípa teacher, olùkọ́ni lẹ́kọ̀ọ́, àwọn kan ní barrister ni. Nípa pé ká ṣe family planning, wọ́n tiẹ̀ ló ṣe, wọ́n ló dìídì ṣe record lórí ìyẹn. Ṣé ẹ rántí orin tó kọ́ ń bẹ̀?
Ah, that, family planning is one record kan ni pé, tó yẹ pé ó fi sọ̀rọ̀ pé tó fi bá wa ọkùnrin wí.
Bó ló sọ?
Tó dẹ̀ fi bá wa gbogbo èèyàn náà wí pé n tó ò bá lágbára má ṣe, tó bá lágbára méjì má lọ bí ogún. I mean, because ó fẹ́ bá bí àwọn wọn lẹ̀ láti máa fìyà jẹ wọn.
Bó ló ṣe wá kọ́ bó ló
Ẹ̀kọ́ pọ̀ nù yẹn, but a kàn máa mú kéékèèké because mo fẹ́ ká touch gbogbo tó yẹ ká touch.
Ó yá,
But nínú family bẹ̀rẹ̀, aláṣẹ sọ pé bọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ alẹ́ kó lè dùn. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ ẹ̀ kó lè pẹ́ láyé. Bàbá ṣe sílẹ̀ ńlá máa bá àti kékeré yan ọmọ rẹ̀. Ẹnìkan ò nígbèlè ayé kó gbálùbọ́sà o, kó sọ pé òun ò kẹfọ́ láyé. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ alẹ́ kó lè dùn. Yẹn jẹ́ fún àfọmọ́ tó ṣe gàǹtágà sáwọn òbí ẹ̀.
Sáwọn òbí ẹ̀.
Kọjọ́ alẹ́ kó lè da kò bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o,
kọjọ́ ẹ̀ kó lè pẹ́ láyé.
Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá ẹ̀, kọjọ́ alẹ́ kó lè dùn, kó lè lá. Ìjàkadì kọ́.
Gègégèdìgé jáde gágá lọ.
Àbíyamọ fẹ̀yìn. Ọmọkọ́mọ tó bá fojú di fádà ẹ̀ o, àbọ̀mọ tó bá yájú sí màmá ẹ̀ o, àti
sórí rẹ̀ dọjọ́ iwájú o.
Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá ẹ̀, kì í ṣe ni tó bí ẹ lọ́mọ
nìkan là ń sọ o.
Bójú ọkàn ló fi
ju ọlọ́pẹ́rẹ́.
Rántí gbàgbà kan ẹ lọ́jọ́ kan o, ohunkóhun tá a bá ṣe fàgbà o.
Ọmọlẹ́yìn ẹ̀ àṣerú ẹ̀ fún ẹ lọ́jọ́ kan o. Ohun tá a bá gbìn lóko ẹ̀ ní òun náà la ọkàn lọ́jọ́ iwájú. Ohun tá a bá ṣe sílẹ̀ là máa dé bá àṣesílẹ̀ òun làbọ̀ wá bá ẹ̀rọ.
Ọ̀rọ̀ ṣe torí àsìkò.
Torí àsìkò.
Èyí tí a fẹ́ ṣe tí ẹ ti ń torí ẹ̀ dé báyìí, ẹ̀yin ti dé báyìí.
Wallahi.
Mo mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Alhaji Adémọ́lá Adéṣígbìn àwọn náà ti ń bọ̀ báyìí. Àbíkẹ́ ti dé báyìí.
Àwọn náà máa dé báyìí.
Adébímpé Adénáwó òun náà ti ń bọ̀. Alájà Ọlá àwọn náà ti ń bọ̀ báyìí.
Gbogbo wọn náà.
Alájà Mọ̀súrà, gbogbo wọn báwọn.
Ọlọ́run máa ṣe wọn láti àlàáfíà.
Muyideen náà ń bẹ ń bànà bìbà lójókòó àtàwọn GIG, gbogbo wọn, Alájà Mọ̀súrà, Alájà Mọ̀nà àti ọ̀rẹ́ mi Adébí Gold, gbogbo wọn náà ń bọ̀ báyìí.
Àtàlájì Ìdòwú Gbogbo wọn tó Bẹ́ẹ̀ ni
Àtẹlẹsìn ńlá eléyìí sà, bóòlù ṣe fẹ́ rí, bóòlù tọ̀tẹ̀ yóò ṣe rí?
Àtọ̀dọ̀ yìí máa lárinrin gan-an. Ìdí ni wípé ẹ pé méjì tá a ti ṣe tẹ́lẹ̀, Ìbàdàn láti ṣe gbogbo ẹ̀. Gbogbo ntẹ́dà bá dẹ̀ ń ṣe láyé, Ìlàjì Resort.
Ìlàjì Resort.
Gbogbo ntẹ́dà bá ṣe ń ṣe láyé, ní tó dájú ni pé ká máa progress, ká máa ní development lórí ní tá bá ń ṣe. So n tó dájú ni kẹ́ dààmú mistake tó ṣe from the past, kó tún ṣe, kó fi tún fi ní ìlọsíwájú. So that is why títọ́dún yìí tún máa fi lárinrin ju àwọn tá a ti ń ṣe látẹ̀yìn lọ.
Tẹ́ ti ń ṣe bọ̀.
Ìtafẹ́ṣe lọ́dún yìí náà sì, àdúrà ni wà lọ́lọ́run ní pé kò sí àlè perfect, àwọn mistake máa wáyé lọ́dún yìí náà. So àwọn mistake tó bá tún wá wáyé lọ́dún yìí náà, àtún máa wá tún yẹn náà ṣe.
In another 2 years.
In another 2 years, yẹn náà tún dùn ju tọdún yìí lọ.
Eléyìí lọ. Eléyìí.
So that is what we gonna do.
Nǹkan táwọn èèyàn wá sọ ni pé tẹ bá ń ṣe kí ni Barrister gẹ́gẹ́ bí olùdásílẹ̀ Fújì, ẹni tó gbé ó gbé àmàlà àpàtà kalẹ̀ pé ẹ̀mọ́ kálukú wa ń jẹ, Òbísìrì ń jẹ, Pàṣọ ń jẹ, Ìwà ń jẹ, ẹ̀yìn ń jẹ, Màláka náà ń jẹ.
No. Exactly. Agbájẹ́lá lọ́rẹ́ fújì, ó dàbí ẹni láàṣọ aláàrí gankan, aṣọ funfun níbi tá alágbádá yàn tiẹ̀ níbẹ̀, oníbùbá ayọ̀, onífìlà ayọ̀, kò pẹ́ o, kò jìnnà. Alágbádá ń fagbádá ìmú jẹ kiri, onífìlà ń fi fìlà ẹ̀pẹ́ irin kiri, oníbàtà ń fi bàtà ẹ̀rà rìn yé, onídàájíkì pẹ̀lú oníṣòkòtò tó ń pẹ̀lú oníbùbá o, wọ́n fi ń kówó náírà, wọ́n fi ń kọ́lé mọ́lé, wọ́n fi ń lókìkí iná rẹpẹtẹ. Ta ni ó ṣàìmọ̀, ta ni ó ṣàìfura pé nínú aṣọ àlárí ní gbogbo owó ti jáde funfun nẹ́nẹ́? Ẹni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù, ó ti dájú. Aláṣọ àlárí ìgọ̀kan mà ló ṣoríire. Àyìndé ní fújì kiri ètò lọ́jọ́kọjọ́. Bẹ́ẹ̀ yóò bá ṣe fújì tó bá fi ní láárí, ìṣírí mi ní Àyìndé kan máa da ọmọ Agbájé lọ́la iwájú lè rún bẹ́rò. Àyìndé aláṣọ àlárí ìgàn kan funfun nẹ́nẹ́, ṣùkúrà líláyè mùdú kúrúkúrú gbàdó Síkírù mi Àyìndé Ẹ pàṣẹ wà lọ́wọ́ bàbá
Bàbá, á lọ bẹ̀. Á lọ bẹ̀. Àwọn olórin fújì tí wọ́n ti wá yọ agbádá tán, yọ bùbá tán, yọ ṣòkòtò, yọ dàmásì ń bẹ̀.
Náà.
Aláàkọ́, gbogbo àwọn mèrèǹgè ló wà, àwọn tèmi ń lọ náà, gbogbo wọn débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìkejì, àfi bẹ́ẹ̀, eléyìí ṣé wọ́n wàá ṣá ṣe ẹ ti rìn, ẹ ti tọ̀ ọ́?
A ti gbìyànjú, a gbìyànjú, a ti reach out sí most of top Fuji artists. So àwọn tí Ọlọ́run ní ká rí bá sọ̀rọ̀, a bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọn ò gbé aago, aago dẹ̀ ń rí wọn gbé, but which is okay.
Ẹ ṣùgbọ́n ẹni tó jẹ́ SK Sensation, ọ̀gá fúnmárùn yanyan, olórí wọn, ebe ti kàn sí Aláàjì Síkírù.
No. No. Kódà ìgbà tí mo wálé February, àtàlájì Síkírù àyèrè alẹ́pẹ̀tẹ̀ dùn.
Ẹ sì tí wọ́n sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́.
Yeah, so àti wọn sí gbogbo ẹgbẹ́, wọn ti gba invitation. Kódà chairman LOC wa, àwọn náà mú invitation lọ sí secretariat Tí wọ́n fi But a fẹ́ fi ṣe because àbá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn.
Fuman. Kàmọ̀lẹ́ tí àwọn Fuman náà ń bẹ̀.
A fẹ́ fi ṣe pé bóyá Fuman la fẹ́ mú, because Fuman is different from all these musicians. They are just Fuman is just an association.
Association ni.
I continue to say it. It's just an association. But àwọn tí wọ́n jẹ́ Exactly, tó jẹ́ pé àwọn náà ní company tiwọn tí wọ́n ń ṣiṣẹ́ tiwọn fúnra ara wọn, kò yẹ yín sí ẹ̀.
Individual náà wà ń bẹ̀ o.
So we have to reach out to them individually too, which we did, but Ọlọ́run ká dára pé ká rí díẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ bàbá, ẹ ti èyí ti dé báyìí, ọjọ́ sì wá.
Bẹ́ẹ̀.
Àbí kò sọ́jọ́ ni?
I will still try.
Ọjọ́ wo tiẹ̀ ni?
At least èmi àtàlájà díẹ̀ wáyé àyíbá ti sọ̀rọ̀, Alájì Ṣẹ̀fí wà lẹ́wọ̀.
Sínú Àkànní ńkọ́?
Èmi àtàlájì ṣe Àkànní náà ti sọ̀rọ̀ and èmi àtàlájì Múrí Thunder a ti sọ̀rọ̀.
Ọ̀gá wà. Màláìkà ńkọ́?
Èmi mi tí ra Èmi àtàlájì àtàwẹ́wẹ́ ti sọ̀rọ̀ dáadáa.
Wẹ́wẹ́ ńkọ́? Pasuma ńkọ́?
Mi rí tí ìrí.
Saheed Òṣùpá ọba orí ńkọ́?
Èmi tí ra ọ̀nà bá sọ̀rọ̀.
Gbogbo ẹ̀ bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ẹ bá ti mú bàrí ti dé àṣàbí mọ̀dínà tó ọmọ Balógun, ẹ bá ti mú dání báyìí, gbogbo wọn ní òmù ìdọ́dọ̀ wọn torí wọn gbọ́dọ̀ wá o.
Bẹ́ẹ̀, gbogbo wọn náà máa.
Àwọn àkọ́bà pẹ̀lú ògo Ọlọ́run.
Insha Allah.
Òyìnbó náà ń bọ̀ nbẹ̀.
Ọlọ́run kó gbà wọn láyè àlùbáríkà. Ṣé ní kankan tí mo tún rí nípa ẹ̀bẹ̀ ni wípé yẹn pé Event yìí, a lè gbé sáàrin ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀, torí iṣẹ́ wọn, torí iṣẹ́.
Because torí iṣẹ́, Torí àwọn tó máa wá síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ti lọ ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀. Saturday náà máa gbé sí. Bí ẹ bá fẹ́ ṣe party sí, Saturday náà ń ṣe sí, náà ń gbé sí. So weekend náà ń ṣe party. So but ṣe wọn pé àwọn musician yìí, ọ̀pọ̀lọpọ̀
Àwọn náà lọ ṣe wọ́n gba ọ̀pọ̀ iṣẹ́ wọn ni.
Tó bá ro dáadáa pé iṣẹ́ táwọn ń ṣe yìí, Barrister ló gbé kalẹ̀, táwọn náà fi ní opportunity, tó bá rò rí pé jùjú wà ń bẹ̀kẹ́ kó tó di pé fújì dé, olórin mélòó ló ń kọ jùjú lénìí? And kì í ṣe mímọ̀ ṣe Ọlọ́run ló kàn fún Barrister ṣe pé òkè, máa ṣe báyìí, máa ṣe báyìí.
Tí èrò fi pọ̀ bẹ̀rẹ̀
tó lè fi wá pọ̀ lórí ẹ̀, táwọn náà fi wá jáde ẹ̀ Tó bá fijọ́ kan lẹ̀ pé òkè, lágbájá, èmi ìgbárẹ́ ní Saturday yìí.
ọmọdé àgbàlagbà ń kọ́. Torí Barrister.
Torí Barrister, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ.
Torí ìtẹ́ ìṣe náà bí ẹni ṣe celebration náà ni.
Exactly.
Ẹ̀yin pé tí Barry Face.
I mean, Èmi expect kí àwọn top Fuji musician yìí kọ́ máa bínú sí wa, kọ́ máa bá wa jà pé, "Ah, ẹ ṣe máa ṣe irú kan bẹ́ẹ̀ fún bàbá wa tẹ́ ẹ̀ jẹ́ ká gbọ́." Àwa dìǹtẹ́.
Ẹ̀yin lè wá ń lé wọn káàkiri, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. It doesn't have to be like that.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà yí padà báyìí tẹ́tí lè bá Alhaji Síkírù Àyìndé Sẹ́sìrì tẹ́tí bá wọn sọ. Mọ̀ pé àwọn náà, ah, bàbá àwọn ẹnu ẹ kàlú o.
Àmín.
Wọ́n sì bá wọn sọ.
Àmín.
Dàmẹ́ńdà náà lẹ́kọ̀ọ́, Túndé Dàmẹ́ńdà tó jẹ́ gómìnà fún man. Nọ́mbà èmi ò fún yín, ẹ̀kọ́ náà. Òun náà yóò kọ́ àwọn tèkó, yóò kó wọn sòdí.
Inshallah.
Bàbá, ọjọ́ wa ni ọjọ́ ayẹyẹ Barrister yìí tẹ́fẹ́ torí àwọn èèyàn torí ẹ̀ wálé?
Gbogbo àwọn tá a ti ṣe sẹ́yìn, ọjọ́ 2 la fi ń ṣe o. A máa ṣe tó jẹ́ tàwa members nìkan, kò yẹ ń sìn.
Kí ni date, sir?
So àmúláwọ̀ tá a ti ṣe sẹ́yìn, ọjọ́ 2 la fi ń ṣe.
Lóyún tá a fẹ́ ṣe ni mo tẹ̀ sọ.
So but tá a fẹ́ ṣe léyìí, ní tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé tá a fẹ́ ṣe léyìí, ọjọ́ 3 ni.
Kí ni date tá a fẹ́ ṣe? Kí ló ṣẹlẹ̀, bàbá?
Ẹ torí Barrister náà ni pé, like I said, gbogbo tá a bá ṣe láyé, àfẹ́ máa ní tẹ̀síwájú So n tó ṣẹlẹ̀ ni wípé àti ìṣeré eléyìí rí láti ní méjèèjì yẹn, a build monument kan fàlàjì yìí ní University Museum ní Nìbàdàn.
Ká mọ̀ lékún ni. Nìbàdàn.
So a máa open museum. It's almost completed. It's about 90% to be complete right now, or even more than that, tí n bá wrong. So a máa open ẹ̀ ní June 3rd yẹn, kò yẹ sí. So bàbá wa, kábíyèsí Abdulrasheed
Adéwọ̀lú lágbà, kábíyèsí o, kábíyèsí o, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, kábíyèsí o.
Bàbá wa náà tó jẹ́ aṣípa Olúbàdàn of Ìbàdàn, Alhaji Hamidu Ajibade.
Kábíyèsí o.
Ah, kábíyèsí o, àwọn náà máa wà on ground láti bá wa ṣe. So gbogbo àwọn family Alhaji láti náà máa wà ń bẹ̀, àti gbogbo àwa tá jẹ́ members of Barry First event la máa wà bẹ̀ láti open monument yẹn. A build ẹ̀ débi pé gbogbo àwọn picture Alhaji, àwọn archives ẹ̀, àwọn oríṣiríṣi àwọn nǹkan La máa tò síbẹ̀.
Agbára tó lò, ṣẹ̀kẹ̀rẹ̀ tó lò, gbogbo nǹkan tó lò. Níbẹ̀. Tó ti wà ńlẹ̀ ṣá?
O ti everything it's almost done. It's almost done.
Láàrí. Tá bá ń sọ nípa pé-
Then ìjọ kejì, which is July 5th, ìjọ yẹn ta members nìkan.
Níbo ni fẹ́ ṣe náà?
Ìyẹn ní fish farm ní Ògùdù.
Ògùdù l'Ékòó ń bí, tòsí wa ń bì.
Fish farm Nítòsí mi báyìí bẹ́ẹ̀ láti máa ṣe yẹn. Then July 6 yẹn gangan ní the main one.
Àṣekágbá yányán, tẹ parapàjèrò.
tí Tí gbogbo àwọn èèyàn máa wá. Ìyẹn ní Stella Hall ní Ọ̀rẹ́gun, inshallah. It's a huge hall, so mo dẹ̀ mo gbàgbé pé bẹ́ẹ̀ yẹn ò ní gba èrò.
Pẹ̀lú ògo Ọlọ́run àti gbogbo ìta sílẹ̀, gbogbo náà ló mọ̀ ń dùn.
Oh, yeah.
Tá bá ń sọ nípa ẹ̀kọ́ fún ọkùnrin, ó ní wo ni Barrister kan tó fi bá ọkùnrin sọ̀rọ̀?
Alhaji sọ nínú Garbage 2 tó fi kọ́ àwọn ọkùnrin lẹ́kọ̀ọ́.
Bó ló ṣe kọ́?
Bó olówó lọ́wọ́ òbúrọ̀ daṣọ gbọ́, ayé a máa fẹ́ ọ. Bòńgùn mọ́tò tó dà ó tó nílé lórí, ayé a máa pọ́n ẹ lé. Ọmọ yìí ìbùnú ádámọ̀, ọmọ aráyé wọ́n rí ẹ wá kí ẹ. Bó bá gbé mọ́tò sọ́nà tó bá ń jalafẹ́, wọ́n ní bùrọ̀dá fi gbé mi, àfi kó ṣọ́ra ẹ̀, kó tẹpá mọ́ṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Torí pé olùṣe sí ikọ̀ iná ò tó tó fi débi tó dé. Gbowó bá tán lọ́wọ́ ẹni tó kọ́ fún lówó ló máa kọ́kọ́ bù ẹ́. Bùrọ̀dá sísítà tó gbé mọ́tò lọ́jọ́ ọjọ́ sí, ìwọ jẹ́rìí wọn kí wọn fojú kọ ẹ̀ máa lẹ̀, wọn níta ló ń bá wí, wọn ní irú mi sí ẹ, wọn ní bùrọ̀dá ó ní ìranù ẹ̀rù owó, òun ló mọ ohun tó fowó ṣe. Àlejò lówó kò bá àyàbá sọ́dọ̀ ẹ, kò mọ ohun tó fowó ṣe o.
Bàbá, Ẹ tún fún mi torí àsìkò.
Ó tún wá sọ wá bábọ̀ àwọn obìnrin wí.
Ẹ bóòlù obìnrin wí.
Ó ní ó kù sọ́wọ́ ẹ̀yin obìnrin, Ẹ̀sùn mọ́ bí ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí mo tún gbédè o. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò. Mo bímọ ogún fọ́ọ̀kọ́, kò dá nǹkan o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà tó bá wù sílẹ̀ ọmọ máa dé bá. Tọ́jú ẹbí, tọ̀rẹ́ ọkọ, kó tọ́jú ọmọ ọkọ, nítorí pé bóbìnrin bá dára bí òní wà àsọ̀bánsá o. Bó bímọ bó lálàáfíà, ẹni bímọ ọmọ ló máa sin, ẹni tí ò bímọ ọmọ ló máa sin o. Kórìjọmọ rẹ ó gbẹ̀yìn kó wá o. Pàtàkì má fojú dọ́kọ, ọkọ ló lówó orí aya o, ọkọ tún láàdé orí aya, bọ́kọ kéré jò lóògì ní ọkọ lòún jẹ. Ìmọ̀wó ara òun ní lékè ìfà owó jíjẹ kò mà kí ń fọ́rẹ́ o, àti pé láǹbẹ́ ní bàbá aṣọ o, iyùn ní bàbá ìlẹ̀kẹ̀, ìyàwó tá à ń fẹ́ lọ́mọ ẹ̀ ń ní bó bá ń ré ilé ọkọ, dákun mórí lọ́mú wa, my dear, dákun mórí lọ́mú wa.
Bàbá.
Dákun mórí lọ́mú wa.
Bàbá.
Lọ́dà ni mo fẹ́ sọ nǹkan kan.
Ẹ ó yá.
Gbogbo composition tí mo sọ yìí lẹ́yìn sìn, this man is the one that composed all this music.
Olókọ̀ọ̀kan ẹ̀.
Ní bí jùjú ṣe wà yẹn sìn, they have, some of them have their composer tó ń compose fún wọn. Kódà àwọn olórin Islam, but most of the musicians, even àwọn onífújì, Most of them, mi sọ pé àwọn náà kì í compose o, most of them compose too, but ọ̀pọ̀lọpọ̀ wọn náà àwọn tó ń compose.
Wọ́n lè tó máa ń compose fún wọn.
But I have never seen àwọn tó bá wo program mi, ẹ sọ fẹ́ni tó bá jẹ́ tó lè sọ pé òun compose fún Barrister kó bọ́ta kó wá sọ.
Wọn ò compose fún rí.
Ẹni tó bá tó bẹ́ẹ̀ tó lè sọ pé òun compose fún Barrister òun, lẹ́yìn pé bóyá káwọn ọmọ wọn àbáwọn ọmọ kéékèèké kọ́kọ́ kọrin kan lójú aláàjì, kálájì sọ pé, for example nsìn, nígbà tí alájà ìdíyà tí wọ́n bímọ, tálájà alájì wà ní Canada, ọmọ kan, ìgbà tí wọ́n wá pè alájì, ọmọ ẹ wọn náà, ọmọ tí wọ́n yọ ẹni tí wọ́n alájì dé sọ́dọ̀ tó gba alájì lálejò nìyẹn bá pè é, "Daddy, daddy, hello, hello ń dúró." Tẹlifóònù ó pè ní hello, hello. Ìgbà tẹ́yìn yẹn máa gbá aago yìí pé alájà ìdíyà bímọ ni alájì gbà, òun làlájì sọ dorin pé mò ń ṣe é ní Canada, hello, hello ń dún. Ọ̀rọ̀ tó gbọ́lẹ̀ náwó yẹn, alájì sọ dorin. Ẹ wo, ẹ wo, ẹ wo ayé yìí nù. Alájì lọ sí ọ lọ sí Florida, ọ lọ sí Magic Kingdom, wọ́n lọ sí
Tó fi ṣe ti ayé ńgbà yẹn, bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan alájì rí wọ́n dẹ̀ alájì ọlọ́tọ̀ ní ohun mọ́rú bí Síkírù ṣe rí o, báwọn lọ́bì kan, wọ́n dẹ̀ jókòó ní hòtẹ́ẹ̀lì.
Buhari ọlọ́tọ̀.
Alájì ọlọ́tọ̀ pé àwọn dẹ̀ jókòó ní hòtẹ́ẹ̀lì, bí táwọn ti jókòó, àwọn dẹ̀ ti rí tí Síkírù dẹ̀ ti ń kọrin, ó dẹ̀ ti ń Ó dẹ̀ ń kọrin yẹn, ó dẹ̀ ń kọrin gòyìn gbọ́ kalẹ̀.
Ó ti ń kọ́ kalẹ̀.
Alájì máa ń ní kinní kan, àwọn tó close wọn náà jẹ́ kí n mọ̀ pé alájì máa ń ní bíi
Bí midget là ń pè é, àwọn oníròyìn báyìí, midget.
Ọmọ gbé dání Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní compose sínú ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní compose sínú ẹ̀.
gbóhùn kalẹ̀.
Táyà bá tún wá compose sínú kinní yẹn, after tó náà bá tún wá gbọ́, á tún wá tún ṣe padà tó yẹ wípé oh my goodness, the man is just extremely gifted.
Táwa jókòó dáadáa. Ọlọ́run kẹ́. Bàbá, tá a bá sọ̀rọ̀ Barrister títí, kò sí ká mọ́ dárúkọ Alhaji Kollington Àyìnlá. Ọmọ wa ní ìpínlẹ̀ Kwara lọ́hùn, bàbá wa dáadáa.
Bàbá dáadáa.
Bàbá àlùbáríkà, àwọn náà ń bẹ ń bí, wọ́n sì sọ dáadáa nípa Alhaji Sikiru Ayinde Barrister, àwọn sọ dáadáa. Ṣùgbọ́n tá a rí lónìí tó ń ṣe wá ní kàyéfì, tó ń ṣe ayé ní kàyéfì ni pé ẹ̀yin tí ikọ̀ Barrister, ẹ̀yin olólùfẹ́ Barrister àtàwọn olólùfẹ́ Kollington, ìjà tẹ́ ń bá yín jà lórí social media kò mọ̀ kéré. Nínú ohun tá a sì rí àkọsílẹ̀ àti ohun tí àwọn tá a fojú rí àtúntò bàbá yìí sọ lánàá ni pé tí Barrister fi ṣíra, wọ́n padà ṣọ̀rẹ́ ni. Barrister ṣíra gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Kollington. Kollington náà, àwọn ọmọ tó ń jẹ́ ọmọ Barrister gan, wọ́n sì rí Kollington bí bàbá àwọn ni. Ẹ̀yin tí a wá jẹ́ olólùfẹ́, ẹ wá gbà kan rí, ẹ bẹ̀ sí ń bára yín jà, ẹ fẹ́ gbọ́ ti àwọn fẹ́ gbọ́ ti àwọn ti Barrister fẹ́ gbọ́ ti Kọ́lá, àwọn ti Kọ́lá fẹ́ gbọ́ ti Barrister. Kí ló ṣẹlẹ̀ sà?
Ṣe rí ní tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwọn àtàjẹ́ fans Barrister, à ń ṣe àwọn mistake kan tí ò yẹ ká ṣe.
Àwọn èèyàn yín, ẹ̀yin náà gbà bẹ́ẹ̀.
Ẹ máa mẹ́jà tó wọn bá dé ká sọ ló dáa. Ìdí tá a fi kóra wa jọ ni pé a fẹ́ propagate orin Barrister. A kóra wa jọ pé a fẹ́ máa jà torí Barrister, but àwọn nǹkan tó wá ń jà lórí Barrister, mi ò ní kéèyàn wá sòdodo ọ̀rọ̀ o. Èèyàn lè sòdodo ọ̀rọ̀, but kó bá sọ díjà, èèyàn lè sọ ṣe pé wọ́n ní pẹ̀lẹ́ ó lóbi ó lakọ. Àwọn kan mìíràn dẹ̀ tún wà tó jẹ́ pé ìnà wọ́n ní kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn. Ẹ foríjì mi torí Ọlọ́run. Àwọn kọ́kọ́ wà tó yẹ pé ẹ ọ̀gá kí ni tí bá sọ, ó má lè dí wàhálà lẹ̀, ó better kéèyàn má sọ.
Nǹkan tó yẹ pé èèyàn ò lè ní ẹlẹ́rìí tó lè back ẹ̀ up, kéèyàn kúkú máa sọ, kò yẹ yín sìn ẹ̀.
Mọ́ débẹ̀.
So gbogbo àwọn kan yẹn, ó ń gbé wa kúrò ní the reason tí a fi gbé sílẹ̀.
dá ẹgbẹ́ yẹn lẹ̀.
I mean, one thing is that èmi ò, I mean, gbogbo àwọn tàbí tèmi máa ń ṣe, I always let the people know that this is how it is. All I'm after is that Barrister is the creator of Fuji.
Ẹ wọ bàbá, kí nìkan tó ń dá wàhálà ìgan lẹ́nu sí creator náà ni?
N tó dá wàhálà lẹ̀ ní pé it's because of it's the creation.
Ẹ, Barrister ló ní.
Ẹ, Barrister ló ní.
Àjọ ní ni.
Àjọ ní ni, which tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, because baba Kollington fúnra ra wọn lóòótọ́ ṣe wọ́n ní pé ní ayé baba Kollington àti
Barrister.
Wọ́n jọ ń Alhaji Kollington gbà pé
Bẹ́ẹ̀ ni, ó bá wọn fa gan, ó bá wọn fa gan.
I mean, tí Alhaji Kollington wá sọ yìí pé ọ̀rẹ́ làwọn yà, ọ̀rẹ́ ni wọ́n bọ́ wọn àti tó sọ̀rọ̀ bá dé ká sọ wọ́n bára wọn jà tí gbogbo ayé dẹ̀ mọ̀.
Ọ sọ mí, ọ sọ.
Because irú record tàlájì ṣe, Alhaji Kollington ṣe gbẹ̀yìn, Back to Sender yẹn, tèmi èmi nígbàgbọ́ pé tàlájì Kollington bá mọ̀ pé Barrister máa tètè kú, wọn ní release record yẹn, but kò sẹ́ni tó mọ̀ la.
Àwọn náà padà sọ ń bí lánàá. Àwọn yòókù padà, wọ́n tiẹ̀ padà rí ná ọ̀rọ̀ ọlọ́mọ sọ ń bẹ̀, ẹ sì gbọ́.
Wàláì, wọn ní release ẹ̀, but àwọn náà mọ̀ pàlájì máa tètè lọ. Tó bá mọ̀ pàlájì máa tètè lọ, wàláì, wọn ní release ẹ̀.
Record.
But it has come out, it has come out. But n tèmi kàn rí ń bẹ̀ ni wípé Alhaji Kollington, ìgbà tó ti gbà tàlájì lọ wà mo that I know, I can see the sober in him.
Ìyẹn Kollington Àyìnlá.
Ní Alhaji Kollington, ọkọ ẹ̀, because wọ́n wò wípé this is the man táwọn jọ ń tasira wọn Tó rí pé kíní, so wọ́n rí pé and he has already gone.
Ṣàkàngbọ̀n, ẹ.
Wọ́n dè mí dè rí pé bàbá yẹn ń ro àwọn nǹkan tó da tó da tó ti jọ ṣe gbẹ̀yìn, ó affect wọn. I mean, n jẹ́ lè sọ pé ikú Alhaji ó pẹ̀lú tó affect bàbá Health-wise, wàláì, because
Òjòjò tó ń ṣe Kollington. Ẹ àwọn ẹ bàbá, ká mọ́ fàágùn ní torí àsìkò.
Ẹ jẹ́ hit point, he's not happy about it, kò yẹ yín sìn, but àwọn náà dey come out. Mo rí lórí ìkànnì yín, mo rí lórí ìkànnì yín gbà tí mo tún rí lórí ìkànnì míì tálájì Kollington sọ pé yá, òun ló dá fújì ẹ lẹ́ o, òun ló ní nǹkan ẹ̀hún, ó tiẹ̀ ti ṣe record lóòótọ́. Èmi ni mo lọ sí sójà, àmọ́ gbà tó bá bẹ̀rẹ̀ wọn, ó ti lọ bẹ̀rẹ̀ tiẹ̀ nínú tó yẹ kó ti ṣe record lóríṣiríṣi, òun ló ní fújì ẹ̀. He made mention it, ó yìí wà lórí social media tí ò tí ì kúrò níbẹ̀.
Ń bẹ lórí bámu bẹ̀.
Exactly. So mistake tẹ́mi kọ́ ni pé àwọn bàbá Kollington ṣe ni pé kò yẹ kó tún back
Pé àjọ dálẹ̀ ni.
Lápàjọ dálẹ̀ ni, kò yẹ kó sọ bẹ́ẹ̀, because n tó ti sọ, ó yìí wà wọn kò ṣe delete, because títọ́ bá ti balẹ̀, ó ti balẹ̀ náà nìyẹn, kò ṣe é, I mean, kò ṣe é parẹ́.
Bọ́ bàbá, tá bá wọ̀ rẹ̀ rárá nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí a ṣe pẹ̀lú Alhaji Kollington Àyìnlá, wọ́n ní lóòótọ́ àwọn jọ bẹ̀rẹ̀ wéré ni. Barrister ṣe tiẹ̀ níbi tó ti ń ṣe, àwọn náà ṣe tàwọn ní Èbúté Mẹ́ta. Ńgbà tó yá, àwọn lọ sójà, ọ̀rẹ́ làwọn, ó wá ń kí àwọn ń bẹ̀. Ńgbà tó yá ló wá padà, ọkùnrin yìí já iṣẹ́ sójà yìí, já padà síbi iṣẹ́ wa, já padà síbi iṣẹ́ wa. Ó sì padà lọ ń ṣe tiẹ̀, kódà ó ṣíwájú àwọn ṣe record káwọn náà tó padà ṣe tàwọn ní 1970 kìíní kan. Wọ́n wá ní nínú ọ̀rọ̀ bàbá yìí, wọ́n ti fi díẹ̀ múlẹ̀ pé àwọn jọ dálẹ̀ ni. Kollington ní àwọn jọ ní ni, òṣìṣẹ́ bí Barrister ni òun la gbà bí òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ṣe rí, Ọlọ́run bọ̀ lójú ẹni kò ṣe dáadáa fún wa.
Àmín.
Ṣe rí gbogbo tàtà ń pa ẹ̀ tí bàbá Kollington sọ, tó wáyé pé bàbá Barrister wà láyé ni, it could have been better, but àwọn Yorùbá sọ pé àgbà kì í tán lórílẹ̀. Bàbá Òṣèfà wọ́n sọ̀rọ̀, àwọn díẹ̀díẹ̀ náà sọ, kódà bàbá Ọ̀gá Bello, mo gbá àwọn tàbí wọn tí wọ́n sọ tán yànnà náà ẹ̀ bí ó ti jẹ́ pé Barrister ló dá fújì sílẹ̀, òun ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣe rí, one thing is that Ànábì ní kúlò la akú wà láwùká àná mú rọ̀. Ó ní bó tọ́ bá ṣe bó ṣe lè kó kéré tó, ká sọ ni.
Ká sọ.
Ẹgẹ́ ẹ̀pọ̀ mi sìn. Ṣe rí, àgbọ̀ tí ìtàn lórílẹ̀ o. Lẹ́kẹsẹ̀ mo gbọ́ lórí ìkànnì, mo gbọ́ lórí Alóore TV.
Ìkànnì wo ń bẹ̀? Alóore TV.
Yes, mo dẹ̀ tún gbọ́ lórí nígbà tí mo tún gbọ́ lórí àwọn ìkànnì míì táàjì Kollington ń sọ ń bẹ̀ pé ah, Fuji, Barrister òun ló ní fújì ẹ o, òun ló dá fújì ẹ sílẹ̀ o. Kódà lóòótọ́ àjọ ń ṣe bẹ́ẹ̀ nípa àjọ kọrin ìgbà tá a wà lámì ni àwọn wá fámì ilé o lọ bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀. Ó wá pè ń pé kóun wá ní à tó bá gbá wọn mú ọmọ nítorí tó máa ṣe fáwọn nǹkan kan bẹ́ẹ̀, àmọ́ kò gbọ́ sọ̀rọ̀ sáwọn lẹ́nu, ó lọ ń ṣe tiẹ̀, ó ti ṣe oríṣiríṣi record.
Record Káwọn tó wá.
So ẹni tó ti lọ ṣe tiẹ̀, tó ti ṣe oríṣiríṣi record, báwo la ti máa sọ yìí pé Ẹni yẹn máa sọ pé òun àtẹni ẹjọ́ dá yẹn, ọjọ́ dálẹ̀ ni.
So lójú tí
Lójú tèmi, it does, for example.
Lójú tí wọn ò jọ dálẹ̀.
Wọn ò jọ dá àtọ́, because àwọn náà ti fẹnu ara wọn sọ ipe Barrister ló dá Fuji sílẹ̀, because wọ́n ti sọ bó ṣe jẹ́ gangan in the first place. Ṣé ẹni tó jẹ́ kí Alhaji Kollington máa change òun ní pé àwọn kan tó kóra wọn Johnson, báwa náà ṣe kóra wọn jọ, àwọn ò kóra wọn jọ torí pé wọ́n fẹ́ propagate Alhaji Kollington. Wọ́n kóra wọn jọ torí pé wọ́n fẹ́ máa jà against, wọ́n fẹ́ máa jà, wọ́n fẹ́ máa gbèjà Alhaji Kollington tí ò dé make any sense. Irú táwa ń ṣe yìí, táwọn celebrate Barrister, ló yẹ káwọn náà máa lọ máa ṣe.
Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ló yẹ káwọn náà máa lọ máa ṣe. But ìgbà táwọn ọmọ wa jáde, kàkà káwọn náà kọ́ bẹ̀rẹ̀ sí ní plan pé, ah, báwo la ṣe fẹ́ ṣe Kollington first, nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn náà keep ara wọn busy, ọgbọ́n sórí social media, wọ́n wá ń tẹ̀lé àwọn nǹkan kan tí àwọn nínú wa tí ò yẹ kó máa sọ, tó wọ́n fẹ́ máa fi máa defend Alhaji Kollington. Bàtà Alhaji Kollington náà dẹ̀ ti rí pé, ah, òun ti láwọn kan tí wọ́n kóra wọn jọ tó ń defend àwọn, òun náà ṣe change ohun táwọn náà ṣe sọ pé àjọdálẹ̀ ni, because n tí àwọn tó kóra wọn jọ yẹn tó fẹ́ k'Alhaji Kollington máa sọ, òun Alhaji Kollington wá ti padà wá change. Ṣé ẹ pé mo wọ pé, I mean, báwo ni Alhaji tuntun máa tún wá change, máa sọ pé àwọn jọ dálẹ̀ ni, nígbà tá a ti gbọ́ pé lórí ìkànnì bíi mẹ́ta tí wọ́n ti sọ bẹ́ẹ̀? So to me, èmi ò rò pé wọ́n nídìí ẹ̀. Àti kẹ́kẹ́ ẹmọdé tó fi nídìí ẹ̀ ní pé kó lè ṣe ìfani.
Illallahu baqi.
Kódà kó jẹ́ pé wọ́n jọ dálẹ̀ ni, táwọn Barrister dẹ̀ ti pariwo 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 pé èmi ní Fuji creator, èmi kíní kankan bẹ́ẹ̀, ó yẹ k'Alhaji Kollington juwọ́lẹ̀ ni. Àwọn náà máa dàgbàdàgbà, ibi t'Alhaji Barrister làwọn náà máa lọ bẹ́ẹ̀. Kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ẹni tó ti kú, ẹ̀tẹ́yìn dẹ ìwà láyé, àánú lẹ rí gbà náà. I mean, àwa ta lose, ta lẹ́fẹ̀ẹ́ Barrister, ta lose ẹ̀, tá a rí mọ́, inú àwa náà dùn náà. Ẹ̀yin dẹ̀ wà láyé sí ẹ̀, ẹ̀yin jẹ́ káwọn kan máa tì máa sọ pé ẹ̀ ní tí Barrister sọ ẹ̀, àwọn jọ dálẹ̀ ni. Ẹ̀yin àwọn takò tó kù sọ, tó dẹ̀ yẹ pé gbogbo wa, òkú sunkún òkú, akáṣe ló ń sunkún ara wọn ni. Kò ibi tára Alhaji wa Kollington dé yẹn, ó yẹ kí kán jẹ́ káwọn tó ń jà against wọn yìí, kán jẹ́ kán máa rí wà sí Ọlọ́run lára wọn pé ẹ wá, ọ̀rẹ́ mi, I'm not ready to make noise.
Bàbá sọ bẹ́ẹ̀.
I'm not ready to make noise.
Kollington sọ bẹ́ẹ̀ pé kí kálukú sinmi.
Ó lọ sinmi ni.
Àwọn ò fẹ́ bẹ́ẹ̀ mọ́.
Òun ló dá Fújì ẹ̀ sílẹ̀. Tó bá táwọn kan bá sọ pé òun ló dálẹ̀, ẹ̀fílẹ̀, àjọ ń kọrin wa ni, ẹ̀fílẹ̀, mi ò fẹ́ jà.
Bàbá, nítòdodo, ohun tí Alhaji Kollington Àyìnlá sọ lórí set ń bí tó a béèrè lọ́wọ́ wọn lórí ìjà tí ẹ̀yin fans méjì ń jà ni o. Alhaji ní pẹ̀lú ògo Ọlọ́run níwájú Ọlọ́run àti pé àwọn tó jẹ́ àwọn tàwọn, àwọn ti bá wọn sọ pé kí wọ́n jáwọ́ mẹ́ gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú Síkírù, kó má fi ẹnu ìbàjẹ́, kó má fi kan Alhaji Síkírù Àyìndé Barrister o. Àti pé kò tí ẹ láwọn ìtẹ́ láwọn èèyàn ń ṣe, Kollington ò faramọ́ o. Ṣùgbọ́n àwọn tiyín náà, ẹ ti kọ́kọ́ sọ pé àwọn tiyín náà pé wọ́n lẹ́bi, àwọn tọ̀hún náà ṣé wọn ò lẹ́bi rárá ni? Tí wọ́n bá lẹ́bi, mo kàn fẹ́ kẹ́ sọ díẹ̀ ni, kẹ́ wá bá àwọn tiyín náà sọ pé tó gbà tí Kollington sọ bí o, ẹ padà wo o. Ṣùgbọ́n èmi ń fún yín ní mo ń táyé lólobó ni. Kollington ní òun ò fẹ́ ariwo bẹ́ẹ̀ mọ́. Kí lè fẹ́ bá àwọn èèyàn yín náà sọ tí òfin ní sáriwo mọ́?
Àkọ́kọ́, mo sọ lẹ́ẹ̀kan pé ohun tó dáa ni pé k'Alhaji Kollington kí wọ́n ju ọwọ́ lẹ̀ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Kan ju ọ́ lẹ̀.
Ìdí tí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ní ọdún òun tẹ̀gbẹ̀ lọ́dọ̀ mi kọ́ ni mo ń dáhùn bóyá máa padà sórí ẹ̀ o.
Ọ̀yá.
So ní mo sọ bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a máa mú lọ. And Alhaji Barrister tó lọ lé ní ìsìn, àwọn náà rò pé ó máa yá bẹ́ẹ̀ yẹn. And ìdí méjì mo ṣe sọ bẹ́ẹ̀ pé ó yẹ kán jọ̀wọ́ lẹ̀ ní. Àkọ́kọ́ ni wípé wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn ìkànnì lóríṣiríṣi pé Barrister ló dá Fuji sílẹ̀, ẹ̀ńgẹ́ pọ̀ mi sí. And àwọn tí wọ́n jẹ́ contemporary tí wọ́n jọ lò gbà pẹ̀lú Alhaji Barrister, bí Alhaji Waheed Akàngbé, Alhaji Fancy Ayéàlàmú, Alhaji Miki Adisa, tó ń ìwà láyé lẹ́ni.
Love Assist Lágége.
Love Assist Lágége, gbogbo wọn ti fẹnu sọ̀rọ̀ pé Barrister ló create Fuji. Mo gbọ́ lórí platform lóríṣiríṣi ni. Kódà Alhaji Fancy Ayéàlàmú ó ṣoṣo yànnà náà pé okay, kọ́ lọ gbé proof wá ibi tí wọ́n ti jọ dálẹ̀, ẹni tó create Fuji, ìgbà tí Alhaji ṣe record, ìgbà tí Kollington ṣe record. So tí Alhaji Barrister bá ṣe record maybe 5 years or 6 years after Alhaji Kollington, yà á lè sọ pé wọ́n jọ dálẹ̀ náà? Kò possible. That is number one. Then number two ni wípé Alhaji Barrister tí wọ́n fayé lẹ̀, wọ́n ti lọ báyìí. Èmi nígbàgbọ́ yìí pé kódà, because ṣé nígbà míì àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tí àwọn tẹ̀dá ò bá sọ lójú ayé ẹ̀dá, tẹ̀dá yẹn náà bá papòdà, wọ́n máa sọ. Ẹ̀jẹ̀ pọ̀ mi sí, wọ́n á sọ. Ṣé gbogbo àwọn tó ń tẹ̀lé Alhaji Kollington yẹn, tàlàjì Kollington náà bá dàgbàdàgbà, tó bá di lọ́la, wọ́n máa sọ nǹkan míì o.
Àwọn kọ̀ọ̀kan
Ẹ wá sọ nǹkan mi, ẹ lọ kọ́lẹ̀ bí ṣe ń sọ yẹn.
So,
Because Ọlọ́run má pa gbogbo wa.
Allahumma.
Nígbà tá a bá wà láyé, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣojú ayé, wọ́n á ní àkíní kankan bẹ́ẹ̀. They also know the truth. Àwọn náà wọ́n òótọ́ pé Barrister ló dá fújì sílẹ̀. Wọ́n ní tó kọ̀ ṣẹlẹ̀ ní pé ṣé táwọn arábí yẹn, wọ́n kóra wọn jọ láti máa bá wọn kan tí wọ́n ń tako Alhaji Kollington in an aggressive way or in an abusive way. Wọ́n kóra wọn jọ láti máa tako àwọn yẹn ni, but wọ́n ti wá gbàgbé pé kì í ṣe gbogbo wa náà là ń bú Alhaji Kollington, bàbá wa ni wọ́n jẹ́ sí wọn. But èmi wá rò pé àmọ́ tí màá gbà wọ́n ní pé kán ju gbogbo yẹn sílẹ̀.
Kán jù ú lẹ̀.
Because Barrister ti kú, Kollington wà láyé, bá ṣe máa tọ́jú Alhaji Kollington ní ká jọ mọ̀.
Bàbá, nítorí àwọn tí wọ́n bí ni àwọn tí wọ́n bí yàn, ta ni Alhaji Tajudeen Ọlánrewájú Ọláfimíhàn Àdìsá ọmọ Abdulrahman?
Ah, Alhaji Tajudeen Ọlárẹ̀wájú Ọláfímọ́ Àdìsá ọmọ Abdulrahman jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́. Àwọn bàbá bàbá mi, they are one of the earlier settlers under the Oshodi Tapa chieftaincy title ní Ẹ̀pẹ́tẹ̀dó. So and but ìgbà tó máa bí àwa, agboolé alágbẹ̀dẹ náà bí mi sí, lágboolé lẹ́gbẹ̀ẹ́ agboolé Òṣòdì. So àwọn bàbá bàbá mi àtàwọn olóyè Òṣòdì, wọ́n jọ wá látẹ̀pẹ́ wá settle down Sí Ẹ̀pẹ́tẹ̀dó ni.
síbẹ̀.
So màmá mi jọmọ ọmọ Ìkòròdú.
Ìkòròdú ọ̀gá.
Ọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Then wọ́n bí mi ní agboolé alágbẹ̀dẹ yẹn náà bí mi sí, maybe going to almost 60 years right now. Láìpẹ́, inshallah, kọ́lọ́hún kó jẹ́ ká gùn lẹ́nu.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ tẹ̀ ṣe birthday lánàá.
Inshallah.
Happy birthday, sir.
Alhamdulillah.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ dàgbà dògbó bí aráàárọ̀ o.
Alhamdulillah. Àmín.
Pẹ̀lú ògo, ẹ ní jákun wa lójú.
Àmín.
Gbogbo ọ̀tẹ̀ ń fún náà, wọ́n jẹ́ kẹ́ túbọ̀ pẹ́pẹ́pẹ́ jù báyìí lọ.
Àmín.
Tó àwa náà ń jẹ́ ń bẹ́ẹ̀, kò sì ní bàjẹ́.
Alhamdulilayi, alhamdulilayi. A máa wọ́n máa dùn fún gbogbo wa pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahumma àmín. Allahumma Allahumma.
So mo lọ sí primary and secondary school, mo dẹ̀ wá ṣe ìmọ̀. Ọlọ́run wá fún mi lórí ọ̀fẹ́, kò fún mi lórí. Mo lọ sí Lagos State Polytechnic, mo ṣe associate degree mi bẹ̀ kó tó wá di pé mo wá win visa lottery ní 1997. So ti fún wa lamẹ́ríkà láti 1997, and since then, yẹn pé yẹn bá kọ́ dé ìlú kan, yìí tó bá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn máa kọ́ máa ṣe àṣìṣe pé ká máa ń gbé ìyá mi nùdí ìyá mi rí, mo nùdí, mo dára sí.
Lamẹ́ríkà.
Ẹ̀hẹ́n, nígbà tó ti ń dowó, àwọn akọ́dé bẹ̀rẹ̀ báyìí, mo ṣiṣẹ́ ẹ̀sẹ̀ kan, mo ní mi ò lè wá bímọ. Ìmọ̀ máa kó ìgbẹ́ láyé. Ìgbà tó yá, àwọn tó gbà mí sọ̀rọ̀ pé eléyìí wọ́n yẹ pé fún aṣọ lẹ́mi báyìí nù, wọ́n yẹ ṣe ń sọ ìgbà mi, mo fẹ́ kọ́ sọ mí lẹ́nu, mo á sọmọ encourage, mo wá ń lọ díẹ̀ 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 díẹ̀. Ìgbà tó dé after 2 weeks tí mo wo check mi náà, owó rẹ̀, èmi ò ní jìnnà sí mi.
Ẹ wá dájí à.
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀ ó mọ́ra.
Ẹ̀dì mọ́rí o.
Ó mọ́ra lọ́wọ́ kan ni. Gbàtúgbà tó wáyé wọn pé this is not a thing tí èèyàn fẹ́ máa ṣe, mo tún padà lọ ṣiṣẹ́ lọ hospital fún mi ọdún 2. After that, then I fall into banking. It's about 23 years now tí n bá US Bank ṣiṣẹ́.
23 years.
The fifth largest bank in America.
The fifth.
So.
Bàbá kẹtọ́ wá rí bẹ́ẹ̀ àtọ́lọ́ wọn ní ọmọ Nàìjíríà wọn láyé iríṣẹ́ gidi ni tá a bá ṣe security ká mọ báyọ̀ nù dí mọ báyọ̀ mọ dúró ta ló gbó wọn náà kọ́ta mọ́ ṣe ń bẹ̀ ni. Wọ́n lè yára iríṣẹ́ sí báǹkì.
N tó ṣẹlẹ̀ ni pé oníkálukú pẹ̀lú motive ẹ̀. Bí èèyàn bá ti fọkàn sí ní tí èèyàn bá fẹ́ ṣe, you will do it. Gẹ́gẹ́ bí Obama a máa sọ pé when you determine want to do something, yes, you can. Yeah, ẹ pé slogan ẹ̀ nígbà tó máa wọlé pé yes, we can.
Yes, we can.
You can do whatever, you can be whatever you want to be in your life. So since I've already make up my mind that this is what I want to do, I want to fall into banking because I love banking. I love some, I mean, commercial student, meaning when I was secondary school. So I went Exactly.
Kẹmọ káwó, kẹmọ rówó.
Then I went to banking and finance at Metropolitan State University in Minnesota.
Fẹ́
So, and I get my BSc in there. So, and I fall into, but my apply for banking go, banking mẹ́ta ló gbà mí at the same time.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Kódà, Wells Fargo gbà mí. Then local bank kan pé credit union yẹn, Postal Credit Union náà ń pè, ó wà ní Maplewood, Minnesota. Àwọn náà gbà mí. But US Bank ló wá pè mí gbẹ̀yìn. Bí wọ́n ti wá pè mí gbẹ̀yìn, ó tún US Bank fẹ́ fún mi gan, ó tún kéré díẹ̀ sí ti Wells Fargo.
Bẹ́ẹ̀ lọ gbà.
But I just like US Bank because ọ̀rẹ́ mi kan ṣiṣẹ́ mi, ó dẹ̀ jẹ́ kí n mọ̀, and I don't regret it. I've been there now 23 years right now.
Bàbá, kí ọmọ Nàìjíríà tó wá lè dó sí orí nǹkan iṣẹ́ kan ní Amẹ́ríkà fún 23 years, ṣé ó rọrùn bẹ́ẹ̀?
It's not that easy o. It's not that easy because àìmọye
Torí pressure lé gbogbo ẹ̀ fún wa lówó gbogbo ẹ̀.
Àìmọye position mo ti held. I was a branch manager kó tó di yá. I have to move from the branch manager to a senior client consultant.
A black man.
Yeah, ìgbà tí wọ́n branch manager yẹn, oh, it's a little bit tough because àwọn òyìnbó a kàn sọ pé kò sí racist, kò síbi tí racist yóò sí. Yeah, lamẹ́ríkà lè ní í sìn, even though party méjìlá ní tó jẹ́ main party, we have Democrat and Republican. Àwọn gbogbo yẹn dẹ̀ ló mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Republican, most of them, not all of them, but most of them are racist, and but àwọn Democrat náà, àwọn náà wà racist o, but àwọn fọpọlọ ṣe tiwọn, àwọn ò ṣe láṣẹ wọn bíi So and I could see skin yẹn náà ló ń jẹ́ kó máa deceive ọ̀pọ̀lọpọ̀ wọn.
àwọn jẹ́rà party.
Wọ́n ti gbàgbé pé ẹ̀jẹ̀ tó wà nínú
Ẹ ṣùgbọ́n bàbá, ẹ̀yin jọ wọ́n àbí ẹ̀yin yàtọ̀ sí mi ẹ̀ àkáyọ̀ àyè ń wò mí.
Wọ́n ti gbàgbé pé ẹ̀jẹ̀ tó wà nínú funfun, òun náà ló wà nínú dúdú. Ọlọ́run ò dá yàtọ̀, pupa náà ní gbogbo ẹ̀jẹ̀ yẹn. So why are we segregating? Why are we discriminating? Why are we being racist to each other? Gbà tó ẹ pé Ọlọ́run ló dá gbogbo wa, èèyàn náà dẹ̀ ni wa, kò sáà ní màá ní gbogbo wa. So but nǹkan yẹn ti wà láti ilẹ̀, láti ìṣẹ̀dálẹ̀ wọn. So but àwọn tó nọ́pọlọ dáadáa, wọ́n rí i pé this is not something tó gbọ́dọ̀ máa continue.
Èmi á béèrè ìbéèrè kan, sir.
A gbọ́dọ̀ eradicate ẹ̀ because egun ti wọnú egun, ẹran ti wọnú ẹran, fífi du ẹ àkátá. Àwọn bàbá wa tí wọ́n burú nígbà tó wà ní tó burú ń bíbà láyé àtijọ́ kó tó bí àwa, long, long, long time, àwọn tó burú là nínú àwọn ọmọ wọn làwọn ọmọ wọn máa mú bá làwọn bàbá yẹn máa mú báyìí pé ẹgbà òyìnbó máa mú lọ náà ń tà lẹ́rú àkúwọ́ lọ́ba dragi láti Badagry adé pọ́tọ̀.
Àbí mi tógun bá kó nílùú.
Àbí tó gun bá kó nílùú, á tà fáwọn òyìnbó, àwọn òyìnbó á kó wọn lọ. So ṣáàrí bó ṣe ọlá pé wọ́n burú yẹn, bó ṣe ń kó wọn débẹ̀ báyìí, àwọn kátà bí ìta Amẹ́ríkà lè ní sìn, ẹ bá ti rí wọn pé ah, ìwà wọn, wọ́n burú bíi.
Dìsí náà, wọ́n sì burú báyìí.
Ó yà, wọ́n burú gan.
Bàbá, èmi á béèrè béèrè kan lẹ́ẹ̀kan. Mo ní kí èèyàn tó máa ṣẹ́ ní báǹkì tó sì lo 23 years ńbẹ̀, ah bàbá, ṣé ó rọrùn bẹ́ẹ̀ ṣá pẹ̀lú pressure tó wà nílé? Torí ẹ máa fẹ́ ṣe fálára, ṣe fájèrò, owó oṣù sílẹ̀ ń gbà. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì lókè wọ́ọ̀kẹ́ náà ké sí gbogbo ẹ̀, ṣé ìbá ṣe bìrìbì, wọ́n ní àti jẹun náwó sílé, wọ́n ní kò rọrùn. Ọ̀rọ̀ ọgbọ́n lẹ́yìn dá sí.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ọba kó ṣe dáadáa fún wa. Alijaza olè inzan ilà alẹ́ inzan. Bí ẹ bá ti ń ṣe dáadáa, a máa rí dáadáa gbà. Kò sọ́gbọ́n kan náà ju àgbà ju Ọlọ́run lọ o.
Ọlọ́run ni.
Ọlọ́run ló ń ṣe o, Ọlọ́run ni o, Ọlọ́run ni o, because ṣẹ́rí, I mean, for me to be with that company for that 23 years, it's not that easy o.
Rọrùn.
Àmọ́ àìmọye nǹkan lójú mi rí náà, tọ́lọ́ fi gbé mi dókè. Ìgbà tó yá, àwọn tó tajọ́ ń ṣiṣẹ́, wọ́n padà ṣe àpótí ìbá ti pẹ́ ń bì kan, èèyàn máa ń dòṣà síbẹ̀ ni. Wọ́n padà dẹni tí ó yẹ pé wọ́n gbà fọlọ́hún látara rẹ̀ tí wọ́n dẹ̀ ní option, because gbígbà fọlọ́hún yẹn, ó ti ní oríṣiríṣi ìjì o tọ́lọ́hún ọba ti fẹ́ dànù pẹ̀lú àdúrà.
Fáànàbì. Ìbéèrè tèmi ni pé ìtẹ́ fẹ́ ṣe iṣẹ́ tí invite Kollington Àyìnlá.
Bẹ́ẹ̀ ni, àyíká kódà àwọn ẹni tó jẹ́ chairman LOC, wọ́n lọ sílé wọn, wọn bá wọn lé, wọ́n send fídíò yẹn sí mi.
Ẹ̀yin tẹ́ bá dé báyìí, ṣé yóò pààrọ̀ bẹ̀?
Wọ́n dẹ̀ fà lágbára náà máa gbìyànjú.
Láti ọ̀dọ̀ ọ̀gá wa yányán, arábìnrin Jùmọ̀kẹ́ aya àṣekú ní káfíńtì káfíńtì, bàbá, ẹ ṣe tẹ bá dé bí o, ẹ bá gbé dé Amẹ́ríkà o.
Ní àlàmágbé.
Kẹgbẹ́ dé Amẹ́ríkà.
Iléeṣẹ́ Oyin Mọ́mọ́, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Alhamdulillah.
Aṣọ ìdẹ fáyín o.
Alhamdulillah.
Ọlọ́run wa a máa jẹ́ kí ẹ máa lọ sókè wàlà fáná o. mọ̀kánà àríyá ìlànà àmọ́ inṣàlá.
Mọ̀kánà àríyá.
Ṣùgbọ́n gbogbo ẹni tó dúró àtẹni tó jókòó, ẹkù wá gbọ́ dídé mi. Àyìndé ní kẹtẹwọ́ àdúrà sí bàbá lókè láyé ń bí o, àdélébáre, àrìnàkórè, àkóyá ibi, àránṣẹ́ Olúwa ẹgbà kò máa bá wa o, àránṣẹ́ mú ọmọ kò máa bá wa o, àránṣẹ́ anábì subhana rabbika rabbil izzati Amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin.
Kò máa- Amma yasifun. Ọ̀pọ̀ ìgbà tí jáde nítorí Alhaji Wasiu Ayinde lórí social media pé Alhaji ẹ̀ mọ̀ ṣe báyìí, ọmọ Barrister ni ẹ̀ bẹ́ẹ̀ lọ Barrister ẹ sọ, ó sì dàbẹ̀ ni pé a ti ń rí àyípadà dáadáa látọwọ́ Alhaji Wasiu Ayinde, pàápàá nígbà tí Àyànkúnlé padà sọ́dọ̀ wọn, ẹ̀dá sọ̀rọ̀ yẹn gbà yẹn.
Naam. Àyànkúnlé, Àyànlọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Bó ṣáà rí kí ni ní ìṣẹ́jú kan ni o, torí kò sákòókò mọ́, kí lẹ fẹ́ sọ lórí eléyìí sá?
Naam. Ẹ lórí yẹn, mo give kudos to pọ̀ fún Alhaji Wasiu Ayinde. Wọ́n inú mi dùn.
Naam.
And let me say I believed, or let me say maybe wọ́n ń gbọ́ àwọn interview tí à ń ṣe, especially tèmi ń ṣe, and I think he is digesting it. He digested it and for him láti gba Àyànkúnlé padà, iṣẹ́ Ọlọ́run ni bàbá yẹn ṣe o.
Lára Àyànkúnlé.
Ah, ṣe àpé
Àyànkúnlé náà wúlò ìlú bàbá yẹn lù.
Tó tọrọ bá dé ká sọ ni gbogbo wa ẹ̀dá ni wa, a lè mọ́rin kó rí So tí àwọn bíi mistake tára jẹ Wàsíù ń ṣe tá à ń sọ, inú mi dùn pé wọ́n ń catch ẹ̀, wọ́n dẹ̀ ń change ẹ̀.
Kó rí mọ́ mì. Change.
Kọ́nà túbọ̀ bá wa jẹ́ kọ́ lè máa change, kọ́ túbọ̀ máa change dáadáa lọ, kọ́nà máa kọ́ ọmọ ṣe, because he did very well. Àwọn tó dẹ̀ ń sọ pé Àyànkúnlé kíní kankan bẹ́ẹ̀, kí ni wọ́n fẹ́ gbà nù ẹ̀? Kí la kí ilé ayé ìyàfọwọ́bà fi ilẹ̀ ni? Why are we okay? Tí Àyànkúnlé bá rò pé, ah, lóòótọ́ K1 ti ṣe nǹkan tí ò dá sáwọn, but tó wá rò pé, ah, ìjọ kan wà tí màá yẹn fi dùn Yín tó padà sọ́dọ̀ ẹ̀, is there anything wrong in that?
Ṣe dára sí mi.
Àbí tí K1 náà bá wọ pé wẹ́ bí tèmi náà délé ní sìn, orin lásán ni mò ń kọ, èmi kọ́ ni mò ń lu ìlù. Tí yóò bá dẹ̀ sí ìlù nínú orin tí K1 ń kọ, kò lè jáde.
Bàbá, tí a bá wò dáadáa, gbogbo tí ẹ gbé kalẹ̀ látàárọ̀ yàrá pé ní ńlá nínú ọ̀rọ̀ ni, pápá ipa tẹ́ kó nígbà tí Wàsíù Àyìndé àti Àyànkúnlé Àyànlọ́wọ̀, a rí pé ohun tí ẹ sì sọ ń gbà náà lọ́hùn, ọ̀rọ̀ pọ̀ lórí Wàsíù Àyìndé. Mo sì nígbà pé olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, àwọn náà ń gbọ́, torí bàbá máa ń wo, ń gbọ́ news, wọ́n máa ń ka news, wọ́n sì máa ń wo news dáadáa. A sì pé ìyàtọ̀ ń wà nígbà tẹ́yìn fún wọn mọ̀ràn tí Àyìndé ṣe bí ẹ ṣe ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe sinmi ẹ̀dọ̀.
Wàhálà, inú mi dùn.
Wọ́n ti mú ọmọdé mọ́ra, wọ́n ti fàgbàlagbà mọ́dọ̀.
He did very well.
Bàbá, ẹ̀yin náà tẹ́ jẹ́ ti Barrister fans club, Kollington fans club, ẹ̀yin náà ṣe wá sí mẹ̀dọ̀, bóyá kí ẹ máa tọ̀hún náà, ẹ mú wọn mọ́ra, ẹ mú wọn sọ́dọ̀. Irú ìtẹ́fẹ́ ṣe, ẹ jẹ́ káwọn náà ní kẹ̀kẹ́ fún wọn ní ààyè nígbà tẹ́ pé àwọn náà àwọn á wá, ẹ̀ẹ́jọ mọ tọ́jú Kollington, ẹ̀ẹ́jọ mọ ṣèrántí Barrister. Ìyẹn lọ́rọ̀ tí ń kọ́ bó lẹ́ ṣe rí sí níṣẹ́jú kan ni o, àbábọ̀ ṣẹ́jú.
Mi ní pọ̀, mi ní pẹ́, ìyẹn ọwọ́ Ọlọ́run ló wà o.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Ẹ ṣe ìdí tó fi jẹ́ pé ọwọ́ Ọlọ́run ló wà ní pé ṣe àwọn pé ọkọ àtìyàwó ṣe nífẹ̀ẹ́ ra wọn tó, wọ́n ń jà nínú ilé, wọ́n dẹ̀ ń parí ẹ̀. Ṣe àwọn pé ọkọ àtìyàwó nìyẹn, because ọ̀dẹ̀ òrí bí sáfóòrùn ẹ̀jẹ̀ pọ̀ mí sí. Ọlọ́run kó má fi kó má àdánwò tí yóò dá kọ́ lọ́run má fi dán wa o.
Aláàmà mi.
Bọ́ọ̀lọ́run bá fi ọkọ ṣàdánwò àbí ìyàwó ṣàdánwò, gbogbo àwọn àdánwò bẹ́ẹ̀ yẹn, àwọn àdánwò kéékèèké ni. Àdánwò tá a bẹ Ọlọ́run fún ni pé kí Ọlọ́run fi kí bàbá jẹ́ àdánwò àkí ìyá jẹ́ àdánwò àbí kọ́mọdé àdánwò, because gbogbo àwọn mẹ́ẹ̀ta yẹn kò ọ̀dọ̀ òríbi sáfóònù, kò sẹ́ni tó lè sá fún wọn. Ẹ̀ńgẹ́ pọ́n bó èyàn lè sá fún ìyàwó, èyàn lè sá fún ọmọ. Àwa tá kóra àjọ tẹ́jẹ́ ti Barrister náà, àwa náà we have misunderstanding. Kì í ṣe pé àwa náà bára wa jà nínú ilé pé nǹkan báyìí. Ìjọ kan mo ṣe interview kan, bí ṣe ṣe interview yẹn, ìkànnì wa pè mí, wọ́n pè mí Lẹ́sẹ̀kẹsẹ̀ pé Àwọn tí wọ́n sọ yìí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n pè mí náà. Wọ́n pè mí. Wọ́n pè mí.
Mo dẹ̀ reason pé òótọ́ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ní, ah, ẹ jẹ́ n sáré pé Aláàjì tó ń ṣe interview yẹn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé kán yọ ibẹ̀ yẹn kúrò. Mo dẹ̀ rí pé àdẹ̀yà ṣe correction yẹn, but tó bá jẹ́ pé bó ṣe pé ní yẹn, wọ́n ní, "Ah, rárá, mi ṣe fẹ́ sọ nìyẹn, kí n jùlẹ̀ bẹ́ẹ̀," ṣe wọ́n pé kò dáa.
Kò dàrú.
Because tó tọ́rọ̀ bá dé ká sọ, àwa kan wà tó yẹ pé à ń sọ àwọn nǹkan tó yẹ ká máa sọ. Ìjà wa lè change irú àwọn èèyàn bẹ́ẹ̀, because èèyàn lè máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Èèyàn ó yìí sì kéèyàn báyọ̀ sọ̀rọ̀, but kò Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Bàbá, bàbá, bàbá. Ẹgbẹ́ gbèsè yóò sì ṣe é ṣe.
Ó hard.
Torí bàbá ti sọ níbi pé àwọn ti bá wọn sọ̀rọ̀.
ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé wá rí nítorí tó tún lè wá jẹ́ kó ṣeé ṣe ni wípé ṣé wọ́n pé lẹ́kẹ̀sẹ̀ téèyàn bá kéèyàn tó lè lọ́ọ̀ta lọ tún ta ṣe, inú ilé gbọ́dọ̀ kọ́kọ́ dáná.
Gbogbo ẹ̀
So tí ṣé wá rí tó lè jẹ́ kí inú ilé da, ẹni ẹgbọ́n mi dáadáa o, ẹgbọ́n mi dáadáa o, because ṣé dáwọn tó ń jà tó ń sọ tó yẹ kó máa sọ yìí, ọ̀rọ̀ tí bàbá Kollington ń sọ náà ló ń fà á. Tíjẹ́ tí bàbá Kollington bá sọ yìí pé ẹ máa gbọ́, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn bàbá Kollington ló lè àwọn náà lè tó, àwọn ló lè jẹ́ ibi question tẹ̀bẹ̀rẹ̀ yẹn, àwọn ló lè jẹ́ kó wáyé, torí àwọn làgbàlagbà, àwọn ló wà láàrin wa. Ẹ mọ̀ ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọ́n sọ nǹkan tí ò yẹ kó máa sọ, táwa ta Táwa ta wà nílé náà, táwọn pé kò yẹ kó wọ́n máa sọ nǹkan báyìí, kò yẹ yín sìn. Àwọn bàbá Kollington ló ń fà, because nígbà táwọn bá sọ pé ẹ Barrister ló dá fújì lẹ̀, tó ti di lọ́la tó tún sọ nǹkan mi, ó ṣe é pé àwọn ẹ̀dá amọ̀rọ̀ sọ jura wa lọ, amọ̀rọ̀ gbé kalẹ̀ jura wa lọ. So táwọn bá ti lè jáde, òdodo tí wọ́n ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, tó ń sọ pé ẹ wá, I'm not ready to fight this anymore, Barrister ló ní fújì ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀, lóòótọ́ mo lè sọ bí ò ṣe yẹ kí n sọ, but òun ló ní fújì ẹ̀. Ẹ jẹ́ ẹ fi gbogbo yẹn sílẹ̀. Lẹ́yìn ìgbà tó ń ṣe, èmi àti èmi náà join ẹ̀ ládẹ̀jọ́ ń ṣe, àmọ́ òun ló kọ́kọ́ create ẹ̀ kí èmi náà tó join ẹ̀, tàfi jọ wá ń ṣe, tó mú un pé àjọdálẹ̀ yẹn tó mú kúrò bẹ́ẹ̀, ìyẹn máa padà wá di tí ó máa wá easy fún wa láti kójọ. And bàbá kan need to do that, kí àwọn kí gbogbo wa ká lè jọ pawọ́pọ̀, ká lè jọ tọ́jú wọn.
So message yín fún gbogbo àgbáyé nìyẹn.
Exactly.
Adéròmù Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá Erin, ọmọ Àjàlá Ọ̀sọ̀, ọmọ Ajíkànjí adé, ọmọ Láàmílẹ́kún Olùpàkó dada ni mo di Ṣàngó ará Àbáyọ̀mí ọ̀yà àdíòrì. Èmi náà tún ní ọmọ àdàdúdú tó mẹ̀gbẹ́ dá, ọmọ arówólẹ́lẹ̀ joyè arípẹ́pẹ́ mùsìkí àná òpìpì pírímù nísàlẹ̀ àdà bẹ́ẹ̀ bá délé abẹ́rẹ́ ní Sàárẹ̀ Olú, ilé ìyá mi nu. Bàbá mi Àlàbí ń bẹ níbẹ̀ náà, nílé olókè, níbi tó ti ń ṣe àyà àgbàlagbà. Ó dàbọ̀ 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 dàbọ̀.